Ṣe ń bí bàtà yẹn gbé wà nù class?
Mo ti sanwó school fees mi ní sir.
Class wo ló wà yẹn?
JSS 3.
JSS 3, JSS 3. Okay, stand up. Màá sanwó school ẹ. Ṣó ti gbọ́? Má worry, má worry. Jẹ́ ká lọ rí teacher tó wà in charge. Hmm?
Ìfẹ́ ayé. Ganiu Baruwa ló ní kẹ́ fi kọ́gbọ́n. Ohun ayé abáyé lọ. Gbọ́ ohun áńgẹ́lì tí ń kọ́. Ìbádá kò fẹ́ mi tọkàntọkàn. Ara wáyé àbáyé lọ. Gbọ́ ohun áńgẹ́lì tí ń sọ. Ah, Fọláṣadé, ìfẹ́ ayé yìí pọ̀ ju ìwọ nìkan. Òbí mi akó mi yọ, ọ̀la inú kan. Ayẹyẹyẹ ìfẹ́ ayé. Yeyeyeye ìfẹ́ ayé. Fẹ́mi tẹ̀bí tẹ̀mí, fẹ́mi tọkàntọkàn, ìfẹ́ ayé. Èyí ò fẹ́ fipá gbà, ó ti pa ó ti kú. Fọláṣadé ṣe nítorí tìyẹ lọ ṣe dáyé ni. Ah, mo ní ṣòmo wáyé ni. Ẹ̀rí kan nífẹ̀ẹ́, ó bá fẹ́ mi tọkàntọkàn. Olóòótọ́ kan kò ní kú sípò ìkà. Bí wọ́n ń pète pèrò Olúwa wa.
But kí ló ṣẹlẹ̀ tí ń tell me for God knows how long nsìn?
Ẹ ìwọ náà tiẹ̀ fún mi time díẹ̀ náà, àbá.
Okay, what's the problem?
Ok, èmi ni wọ́n ń pè ní Gbówọlé Tọmọrí BT.
BT? Ẹ wo, I'm so sorry. The pressure. Ṣé wàá okay? Ẹ rọra sọ, ẹ wo, ẹ má bínú sí mi.
Yeah, it's okay. Mi gan ló yẹ kí n sọ pé sorry. But mo ti ń tẹ̀lé ẹ tó 35 minutes.
Well, we need workout then. Actually, I'm heading to the gym.
Àti ètò wà dáńdúró.
Exactly.
Ìwé ẹlẹ́mi náà lọ.
Oh, really?
Wọlé náà, yàrá jọ máa lọ náà.
Okay.
Ìfẹ́ ayé, ìfẹ́ ayé yìí ó máa pọ̀ jù. Ganiu ló ní kẹfì kọ́gbọ́n ọmọ Bàrúwá. Ó ní ayé, ayé gbẹ̀gẹ́. Ó ní ìfẹ́ ayé làmí lò ló gbàyè kan.
Ẹ jọ ṣe ní Brava Pep.
Ẹni bá kánjú jáyé.
Brava Pep.
Àwọn ọ̀dọ́ ìyá.
Bàbá tíjọ́ mẹ́ta, wọ́n wà mọ́.
Okay.
Ah, Tẹ́fì dẹ̀ ni brother yìí ti ń wá látàárọ̀.
Yes.
So, báwo ni ẹ ṣe kàn yín ni? Ṣé kí wọ́n múlẹ̀ ni?
Àǹtí mi ò bá yín jà náà.
Ṣé mo yẹ̀ṣẹ́ tì yín ni?
Ṣé kò sí mi mọ́?
Ah, this is the last one.
Ó ṣe dàlẹ́.
Ah, my dear, please just hold on to this. I'll be right back. I'll be right back.
Má ṣe gbọ́ tẹ́lẹ́gàn.
Oh, in fact, o lè imagine.
Ẹ kò sí nǹkan tó burú mẹ́, but kí ni ìwọ gan fẹ́ ṣe sí báyìí?
Ọ̀rẹ́ kò ń dìgò ìṣeré ọmọdé. Bàbá ló ń kówó fọ́mọ. Bàbá yẹn gan wọlé tí ẹ machine. Òun gangan mo fẹ́ go for. Kó ẹ kó bọ̀bọ̀ Àbáyọ̀mí náà cute.
Fọláṣadé, ó dà pé o tí mọ nǹkan tó fẹ́ ṣe. Àbáyọ̀mí cute, no doubt about that.
Bàbá ẹ̀dẹ̀ lówó lọ́wọ́, èwo gan ló fẹ́ ṣe nínú méjèèjì?
Ah, wo ọ̀rẹ́, ṣé o mọ̀ pé tí ò bá ságbàdo kò sí nǹkan tábà máa pè lógi, tí ò bá sí iṣu kò sí nǹkan tó ń jẹyán. My dear, ẹni tí ò bá ní owó láyé àfi bí ẹni kó wáyé asán o. Therefore, lówó lèmi bá lọ, bàbá yẹn ni mo dìbò fún.
Fọláṣadé, I trust you. That's my girl. Mo rò pé ọmọ ló fẹ́ lọ fún tẹ́lẹ̀.
Say wetin for where?
Má ti nù ẹ lọ́rọ̀ jù.
Oh, trust.
Ṣé wọ́n mọ̀ pé opportunity come but once ni? When you see the opportunity, grab it.
Nǹkan tó fà tó fi jẹ́ pé sórí opportunity ilé tó wọlé báyìí mi yìí, grab it ma fún.
Ọ̀rẹ́ mi, Fọláṣadé, aya tó mọ rí.
No me now.
Please, kudos to this.
Àbáyọ̀mí, nǹkan tó ń dùn ẹ́ nínú ọ̀rọ̀ tó ń sọ yìí gan tí yé mi.
Ah, àní ó ń ṣe bí pé ìdí obìnrin rí ṣé ṣòótọ́ dé ká bára wa sọ, mo ti fọ́ ni lọ.
But ìwọ yìí kan náà ló ròyìn Dóyin fún mi o.
Èmi ni, àmọ́ ẹja yàtọ̀ sí ẹja. Tilapia, mọ́ńkẹ́rẹ́, aborí pàpà wà ń bẹ̀. Then ṣé o lè fi ru ajá kó lọ fi wé that of lion?
But nǹkan kan la mọ̀ ká tó mọ̀ nǹkan kan.
Ṣé tí ọ̀rọ̀ sísọ ni àbí tó bá dúró?
Èrìgì la mọ̀ ká tó mẹ́yìn o.
Ooo, Fagunwa, ah ah ah, kí ni ìrìgì ń wò nígbà tí Mr. Yín ń fọ egungun?
Anyway, advice mi fún ẹ ni wípé má ti dàdó yìí nù. Jẹ́ ká fi gbogbo ẹlẹ́sọ̀wọ́ lọ. Adìẹ tó kú ó sì lè jàgbàdo.
Lágbára gidi ká jẹ àgbàdo tààrà, àwọn ìjọba gbé ọ̀rọ̀ dùn sí ẹgbẹ́ kan. Ọmọ pé mo ọmọ ẹ ṣe ní Fọláṣadé ni kò yé mi, kò yé mi rárá.
Ẹkùn ẹkùn.
Ṣé torí ẹ̀ náà ni ò ṣe sùn mọ́jú? Àti pé máa kí ló ń ṣe dáàdì gan-an?
Daddy, sickness wọn yẹn gan ò tiẹ̀ wá yé mi mọ́. Ó kàn tún worst sí lójoojúmọ́ ni. Àwọn oògùn tí wọ́n fún wọn ṣe ni wọ́n ń bi àwọn oògùn náà. Ó ti sú mi.
Èmi ń fẹ́ suggest pé bóyá ká dá dáàdì padà sí hospital yẹn.
No, Àbáyọ̀mí, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Owó tó ti ná ti pọ̀ jù. Sórí dókítà yẹn náà mọṣẹ́, ó ń gbìyànjú. Ó kàn jẹ́ pé owó tó kàn tún béèrè fún ni mi kò sí lọ́wọ́ mi.
Now, à ń sọ̀rọ̀ ẹ̀mí, ìwọ wà ń bí o ń sọ̀rọ̀ owó. Ṣé owó tó ẹ̀mí èèyàn ni? Jọ̀ọ́ my dear, èló gan ni dókítà yẹn sọ pé ká wá?
Owó tí wọ́n ń béèrè fún wọ 65,000 to 70,000. Owó yẹn dẹ̀ pọ̀ díẹ̀.
65 to 70 ló bá tán. My dear, ojú bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi. You get, I'll give you 150,000.
Ah, Àbáyọ̀mí, thank you so much. Ọlọ́run á bá mi bless ẹ.
Àmì àṣẹ,
Àpò ẹ ò ní gbẹ, owó ẹ ò ní kán sàlẹ̀ àpò. Ó ṣé, mo dúpẹ́.
àmì àṣẹ. You know, you're making me to feel somehow. Ò ń dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé o gbọ́ nǹkan tí àwọn Yorùbá sọ ni? Pé a kì í dúpẹ́ ara ẹni. Ṣé òun ara mi ni wọ́n bó ṣe wà dé yìí? Your father is my father.
Ó dára ohùn mi gidi gan, má ṣe gbọ́dọ̀ lẹ́gàn jọ̀ọ́.
You don't need to get yourself worked up. You know, ọmọ ẹyẹ ilé tèmi kì í bó nílé jẹ kó wá dijọ́ wàhálà kó wá lóun fẹ́ travel.
Fòyìn sáyé bí ọ̀rọ̀ mi bá dòyìn.
No, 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 no. I'm going to stay by you till the end. You get?
Ìfẹ́ là kọjá òfin, là kọjá òfin.
I don't know. I have something I don't know. Do you love me? Sure, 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 sure.
Ohun tó wù mí ò ní pa mí, òun ló má dà mí, toró ohun mi. Ìfẹ́ là kọjá òfin.
Ẹ kú ìjókòó wa, ẹ káàbọ̀ wá.
Ẹ ṣé gan.
Bí mo wáyé tí n kò ní fẹ́,
Ẹ wò dédé ní ẹ bá má jẹ ohun kẹsàn o.
Ẹ má worry, èyí tẹ́ ti ṣe iná wa òkè.
Ordinary drink rẹ̀ ra kí ní ìwé ẹ̀wò sí inú ọkọ̀ rẹ̀ mo má fi di nù mú.
kòròfo lásán ni mo jẹ́.
Ẹ wò kẹ́ ẹ jẹun sára yóò má fi nu gbé okun.
Ìfẹ́,
Ẹ má worry, mu wa òkè.
Bẹ́ẹ̀ ti rí labalábá nínú gbèsè sí è.
ìfẹ́ borí ohun gbogbo.
Ẹ bínú, ẹ wò olówó orí mi ń bọ̀ o, ẹni lè gbà mí síṣẹ́, mo má tó dọ̀dọ̀ ẹ pẹ̀lẹ́.
Ọ̀tọ̀ ní ìfẹ́ ayé, ìbárẹ́ ayé, ìṣọ̀tá Ọlọ́run. Yeah.
Ayọ̀mí. Actually,
Oh, Daddy.
Báwo ló dé? Ah, Fọláṣadé, ẹ mọ́ra ni.
Ó dà ipò jù wọ́n look familiar.
That's my son. That is my only son.
Are you for real?
Àbáyọ̀mí.
Sir.
Wo olórí tuntun tó láìpẹ́ láti máa bá a gbé ni. Àbí ṣé kò dábẹ́?
Oh, it's nice, sir.
Ó yà wò dáadáa. Gbogbo ọ̀wọ̀ tó bá máa fún mi bí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí olórí ilé yìí ló máa fún un.
Okay, darling.
Daddy, I think I need to freshen up, sir.
Okay. Tó bá ṣe tán kò yọjú sí mi.
Yeah, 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 yeah.
Àbáyọ̀mí, very good son.
Ìfẹ́ ayé.
Ó rí ìfẹ́ tó mọ̀.
Oh, oh.
Gíwá.
Fẹ́mi tẹ̀bí tẹ̀mí.
Wọ́n dáadáa. Madam tuntun nìyẹn.
Fẹ́mi tọkàntọkàn.
Ara náà ti fún mi ní wọn tún dé ẹ̀ kí wọ́n kọ́ sílẹ̀gẹ̀ kí wọ́n wá ń píngì. Mo fẹ́ sọ̀rọ̀ àìwẹ̀ má wọ̀rì. Ṣé rí i ní ẹ ọwọ́ rẹ̀ balẹ̀ fún Ògúndé ní wọn náà yé òun rì máa fún àmì àyà wọn. Ẹ káàbọ̀, ẹ wò yọ àìlè wẹ̀ kọ́. Ṣé rí báyìí ni wọ́n láìkè ìbìrìpò. Wọ́n lè jẹ kọ̀kọ́ rẹ lójú oorun, èsì rún mi lè sè.
Lọ wá ṣẹ́ńjẹ̀, lọ ṣẹ́ńjẹ̀.
Ẹ má worry, ẹ̀yin náà ẹ gbádùn mi tán.
Ẹ fọkàn ẹ balẹ̀, ẹjọ́ bẹ́ẹ̀ ti rí eyelashes.
Lọ parí, lọ parí
Eyelashes ni ẹ ń wà.
Ẹ má worry, ẹ̀yin náà gbádùn mi tó.
Aláwàdà ni o. Mama ẹ̀ dẹ̀ o. But he's a very good cook. Ó ti wà pẹ̀lú mi for some time.
Kò sí wàhálà, àwọn kò máa gbádùn mi.
Máa pè wọ́n lójókòó sí níta lọ́wọ́, máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí.
Yeah. Gani Bariwa ló ní kẹ́fì kọ́gbọ́n, ló ní kẹ́fì kọ́gbọ́n.
Ọ̀dà kò yàn relax.
Sọ̀rí kọ́ bá tẹ̀mí sọ Ìjẹ̀bú rẹ̀, mo fẹ́ kọ́ máa fi kọ̀ǹdíṣàn àti táìmù kọ́ máa fi sọ. Torí kọ́ bá tẹ̀mí ń gbọ́ rẹ̀ ọ̀nìyàn gbọ́ tán.
Mo ti gbọ́ ẹ lórí mi bí ṣé mi rí àláti kí n tó débè dán ẹ sì pọ ẹbí bá inú envelope wọn kó rí dán.
Ara òun mi sọ rẹ̀ yẹ. Mo ṣáà gbọ́ kẹ́nẹ́ kan nínú rẹ̀ torí mi náà káwé kékeré.
Mi rí àláti o.
Mi gbọ́ àláàtì, mi mìíràn àláàtì.
Kóníyàn má pa owó pọ̀ kó má rún rogeje àwọn tó kéré akẹ́wò. Á ní ṣe irun fún
N ṣe àrùn onígbèmí sápà. N ṣe àmú àrùn yégeje.
Lámídì. Dákun, bó o ní jàre ọ̀rẹ́ wa.
Bá a ti ṣe.
Kí ló dé, Lámídì? Ọ gbé ọ̀gá jáde ni àbí ọtí sẹ̀wọ̀n ni?
À èmi wo sọ̀rọ̀ fẹ́ gbáyé rẹ̀ ni ìwọ òkèlè. Ṣé mo sọ fún ẹ kọ́ máa fi bí èpè máa bá mi ṣeré? Ẹ bára ọ mímú o. Ọmọ ẹ̀kọ́ ìyẹn bá ti ṣe sí tọmọ rí bí gbọ́ bá ṣe Ọlọ́run Olódùmarè rẹ̀ ni. Ọlọ́run àjẹsẹ̀ ọ̀gá. Ọ̀gá ló fún mi ní iṣẹ́ tuntun. Ẹ̀yin kí n gbé màdàmú àti gíwá, ẹ̀yin kí n gbé wọn jáde.
Ìpè kan gbé igi wá jáde.
Ẹ̀yin ọ̀fẹ́ lára wọn lọ́jà.
Ìkìlọ̀ wá dé tọ́ jẹ́ pé gbogbo ìjẹta tiẹ̀ ọ̀ mọ̀jú kọ́ ọmọ sípè fún yàn lọ. Orí ẹ̀ burú ni.
Wo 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 Okele, another driver Ọlọ́run ṣe rẹ níre yẹn ní madam tí wọ́n lọ sọ́fọ̀ kan gbé èmi tó ń ti wọn lọ sọ́jà àmọ́jọ́ Okele kéwùn ẹ̀ nọkàn láti jẹ náà sàn yìí.
Tí
Kó o sọ fún ọ̀ràn kan wo ẹ̀ náà kan sọ fún ọ̀run ẹ̀mí mi fẹ́ rè o láti jẹ kí èèwẹ̀ fẹ́ jẹ.
látọ̀dọ̀ tiẹ̀. Sórí olórí burúkú ni ọ̀ lè mọ́ kọjá ààyè rẹ̀. Oúnjẹ mélòó gan nìyá rẹ̀ fi ránṣẹ́ láti Ìjẹ̀bú? Ọ̀tá fẹ́ kọ́ ga ó sáàkì rẹ̀.
Yẹ fún mi tó ní bá fún mi níbẹ̀ o kàn dẹ́ máa di iṣu kàn máa di dédé náà iṣu ewúrẹ́ àwọn iṣu kọ̀ọ̀kan rẹ̀ àmọ́ kókó rí bẹ́ẹ̀ ni sọ́fọ́ ṣó o ti gbọ́? Madam ti dé o.
Irọ́ ni.
Ìwé láti gbẹ̀sùn irun ẹ bá má jẹ ike ẹ má ṣe ràn kàn ike dédé kí o jẹ ẹ̀mẹ́ta kó má ṣe kiri kó má pé.
Three times. Three times.
Sọmọ tó máa ń wí sọ ni. Iye ń kọ́ màmá jẹ lẹ́ẹ̀mẹ́ta pérépéré ẹ̀mẹ́ta pérépéré.
Èdè tiẹ̀ gan bẹ́tà tiẹ̀. Bí Kàlàbà lọ sọ ni bí gùn ní àkókò wọn dákun jẹ́ kán ṣàlàyé. Dákun ẹ̀yìn bọ̀dá tó wà nídìí oúnjẹ. Sọrí èmi bí mo ṣe wà yìí, mo fẹ́ iyán lọ́sàn-án yìí.
Ẹ sì tó ní padà yàn.
Ẹ tìbílẹ̀ pẹ̀lú iṣu ìfẹ́ pàǹdódì àmọ́.
Olódo.
Èrò tán fodó lọ ni.
Àmì mọ̀ sọ wọn tún fọmọ ọlọ́mú lọ́ọ̀dún.
Kò yán tán fi kíní gún jàre yán bílẹ̀. Ẹ kọ́ sì bá wọn ẹran ìgbẹ́ sí àtọ̀bẹ̀ gúsí.
Wí like ọ̀yà.
Ẹran ọ̀yà.
Ẹran ọ̀yà irọ́ bàbá rò kété.
Ó kété, they are like on the same thing.
Gíwá ìgbè mo ṣèpè sàpànà fún bọ̀bọ̀ lẹ́ẹ̀kan, ó dàbí pé mo mi ṣèpè jù.
Ẹ ò ṣe pé òun náà tán.
Sọ́ọ̀rì yìí bọ̀bọ̀ ní ìgbéraga, òkèlè ní ìgbéraga bí Ìbàdàn ṣe ríre ni. Ah, ìgbéraga pọ̀ lára Ìbàdàn.
Ìyẹn ni kó máa sọ Ìbàdàn ń gbéraga wọn shopping mall ti dọ́dọ̀ wọn kó dọ́rọ̀ wọn wá dúró à ń lọ sí shopping o, a fẹ́ lọ sí shopping o, a fẹ́ lọ sí shopping conflict ọ̀kẹ́ mìíràn ọjọ́ shopping mall kọ́kọ́ débàdàn 35,000 wọn pàrọ̀ jùmọ̀.
Kébà sí yí ìgbéraga rẹ̀ ní ẹ ṣé mi ni ó yẹ kí n béèrè fún yán ni. Mi ò béèrè fún yán, òun yá mi dìmáàdì fún yán. Àjẹ yán.
Kí ẹ fẹ́ jẹ?
Ẹ̀bà ni.
Ẹ bá wọ fẹ́.
Yẹ kó lè.
Ẹ wọ tọ́dọ̀ mi, èmi fẹ́ problem, mi fẹ́ kí ẹ méjèèjì kọjá èmi ọ̀rọ̀ wọ̀ fẹ́ jẹ. Ẹ káwọn ikú wọn máa jẹ ẹ̀bà.
Ẹ̀bà yíbò kò lé. Yẹn òkè yẹ́lò kò lé.
Ẹ ó kele ẹ jọ ẹ Lámìdí ẹ méjèèjì ẹ máa jà, ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ èmi rè jẹ kúkú lé gan mi fẹ́ ìjà mo ti jẹ́ realize of ẹ madam ti jẹ ẹ̀hún jẹ́ ẹ̀mẹ́ta kó má ṣe kiri kó má Uyan wọ̀ lọ Èkìtì, Ìjẹ̀ṣà wọ̀ lọ ẹ̀bà, ẹ má wọ̀rí ẹ méjèèjì rè mí fẹ́ bẹ́ẹ̀ èmi àṣedédé nu ẹ bá fẹ́ ohun tó sọ̀pọ̀ ọ̀dọ̀ mi rí kàwọ́ oúnjẹ wa o.
Kó máa pé ẹ.
Ṣe gbọ́ ẹ kọjọ wọ 3 weeks ago pumping machine bọ̀jẹ̀ o bóun bọ̀jẹ̀ onídìrí òun fi bọ̀jẹ̀ nítorí sọ pọ́ǹpì ẹ bá ṣe ń pọ́ǹpù omi sí rìsàbù àwọn pọ̀ wọn ẹ méjèèjì bẹ́ẹ̀ ṣe ń lótọ̀ lẹ́ti dà kó ẹ jẹ́ tán kó nìyàn kan sọ fún òun máa yàgbẹ́.
Àbí lórí burúkú ni ó ṣé ẹ bó jẹ ìfọkọrẹ́
yìí. Kó kẹ́ ẹ jẹ́ tán kó nìyàn kan sọ fún òun máa ṣe gbọ̀nsẹ̀ ojú ẹ mẹ́rin ajútẹ̀ ní ìrọ̀wọ́ kílè náà tán o.
Ẹ wá wá wá, ṣé o fẹ́ ro ẹ̀bà tí yẹn papọ̀ ni àbí ọ̀rọ̀ ẹ̀bà?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni má gbẹ̀rù ẹ̀ kẹ́ ẹ̀ lá blọ́ọ̀kì oṣù kẹ́ ẹ̀ blọ́ọ̀kì oṣù èsì rìn mi léṣe o.
Ẹ bó bá jẹ́ pé ìyẹn ò ní ọ̀ lè rí iyán la máa jẹ, á jẹ ẹ̀bà.
Ẹ méjèèjì
ọmọ rẹ kò sí nǹkan tó jẹ́ bà.
Àwòlọ́ o.
Kò sí nǹkan tó jẹ́ bà.
Ẹ jẹ́ ọmọ rẹ ni o.
Olórí burúkú ni ọ.
Ọ jẹ́ ọmọ rẹ ni o.
Olórí burúkú ìgbà tó ti ró.
Àyè ìgbẹ̀rẹ̀ mi di òsì, ìdẹ̀ mi lọ, ìdẹ̀ mi di òsì, ìdẹ̀ mi di òsì, ìdẹ̀ mi pọ́ńpù wèrè. Ẹ̀kọ́ sí mọ́tò kẹ̀kẹ́ ń gbé rọjà.
Báwo ni?
I'm good. No program yìí.
Program ló ń wò yìí.
Very interesting. Very nice program. Very interesting. Very. Have you forgotten? Your popsi ló jẹ́ now.
So,
what's me of all this? Now listen. Stop me.
Gbogbo ala sì mọ̀ yẹn. Yàtọ̀ sí yẹn tó sì ẹ̀ ò sí ní ìsìn náà.
So? But the cook, is he?
Cook.
Okay. Apart from the cook, ṣé o gbọ́ nǹkan tí Yorùbá sọ? Wọ́n ní erin kì í fọ́n kí ọmọ inú ẹ̀ kò fọ́n.
Tí ọmọ inú erin ò bá lè fún.
Okay.
Possibility wa kò jẹ́ wípé.
Ronaldo Whispers. Excuse me.
Ẹ má pẹ́ o. Mo fẹ́ kẹ́ fún mi sọ pé kì í láì láti fi yín sílẹ̀.
Ẹ̀rọ mi lè pẹ́, ó bẹ̀rẹ̀ fún àwọn client mo fẹ́ lọ báyìí, mo láti yọjú sí wọn lẹ́nu.
I understand, but ṣé ó dàbí ẹni pé ẹ̀ mú bí fèyí ṣe rí lọ́kàn mi?
Báwo ló ṣe lè sọ fún mi?
Bí àgbo àti epo gbọ̀ngàn.
Ìyẹn ní bí fẹ́mi pé lọ́gbọ́n ènìyàn. Wo Abáyọ̀mí.
Sir.
Wàá bá mi dúró di àṣejìdé láti mú mi.
Ah, I'm sorry, Daddy. Èmi náà fẹ́ jáde, sir.
Ṣé ló sọ pé wàá lè ní?
Ẹ lóòótọ́ ni, but mo fẹ́ lọ múra fún program kan, sir.
Ìwé má dà wọn lọ. Wọ́n ṣàwàdà ní. Èmi àti wọn lọ́jọ́ wọn, ẹ̀ ń fà àwọn kan ní wàá gbé mi lọ sọ́jà.
Ẹ̀yà wọ̀ fún mọ́ ẹ̀.
Daddy kò lè work. Right, because kó má lọ affect plans tèmi náà, sir. I'm sorry, Daddy. Sorry.
Ní àpẹẹrẹ báyìí o.
Wọ́n ní ẹ má wọrí. Màá jẹ́ kí wá gbé mi lọ.
No, kí wá báwa dà rà nǹkan. Ẹ jẹ́ kí màá ní kí dírẹ́bà mi dúró. Èmi á dírẹ́bà rà.
I know. Especially.
Ìwọ lọ mú náà rẹ̀. Màá ní kí ẹ.
Wọ́n lọ múra.
Irọ́, máa fi later then.
Má wọrí.
No, I have to go with you.
No, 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 no. Don't kiss me.
Kí ló ṣẹlẹ̀?
For real. Kí ló ṣe ní báyìí?
Try not to understand.
Understand what? Now listen. Listen, Folashade. What you're trying to do is not a new thing. Okay. But kò lè work. Hmm? Kò lè ṣe kí ni kò lè work. Èmi o, Àbáyọ̀mí, ọmọ tọmọdé will never do such. Okay?
Ayé àbáyé lọ.
Please, you stop touching. Stop touching me, it's late.
Gbọ́ ohun áńgẹ́lì tí ń sọ.
Now listen, mo pàdé ẹ, àbí? You never told me you were in love with my dad.
Fọláṣadé ìfẹ́ ayé yìí pọ̀ jù wọlé.
Now, there you are, coming closer to me.
Okay, Abayomi.
What?
Orí mi àkọ́ mi ọ̀
Let me
Explain what?
ọ̀la ìrùn.
Má pariwo. I'm going to shout on top of my voice.
Ayé yeye ìfẹ́ ayé.
Sure you get. Will you leave?
Yeye
What? No.
ìfẹ́ ayé.
Listen. Let me tell you one thing.
Fẹ́mi tẹ̀bí tẹ̀bí,
Never in your life, see,
fẹ́mi tọkàntọkàn.
never in your life come to my room.
Ìfẹ́ ayé yóò fẹ́ fipá gbà, ó ti pa ó ti kú. Fọláṣadé ṣe nítorí tìyẹ lọ ṣe dáyé.
What?
Oníṣòro ayé mi. Ẹ̀rí kan nífẹ̀ẹ́, ó pa fẹ́mi tọkàntọkàn. Olóòótọ́ kan kò ní kú sípò ìgbà. Ìwọ pété-pèrò Olúwa wa. A Olúwa wa, ẹ̀rí kan nífẹ̀ẹ́, ìwà lẹ́wà o.
You don't mean it. So gẹ́ ẹ ṣe nǹkan tó tó bẹ́ẹ̀.
Fọláṣadé, ó bá ronú pìwàdà.
Ọ̀rẹ́, if not for the grace of God, mi bá lu páńpẹ́.
Yéyéyé,
Ah.
fẹ́ ayé.
But boy, you need to be extremely careful.
Èyí tí mò ń dúró dè nìyẹn, extremely yẹn gan ni mò ń dúró dè.
Ah, ah, ah. Eléyìí má lè mú orí ìwà àti bàbá ẹ̀ kó jùlura yín.
God bless you. N tó ń bà mí lẹ́rù gan ló ṣe sọ yẹn. Because I don't know, I'm confused.
Oh my God, this is dangerous. Ó máa ṣe o. But ọ̀rẹ́, ṣé kí n rán ẹ létí? Ó fìgbà kan sọ fún mi pé o love girl yẹn.
Mi love ẹ̀ mọ́. That was then. That was then.
Well. On a more serious note now. Jokes apart, you know, my candid advice. I'm thinking. Why don't you introduce Doyin to her and your father? As in, tó bá fi hàn wọ́n pé ẹni tó fẹ́ fẹ́ rèé o, bóyá ìyẹn á put her off.
As in, kí n gbé Doyin wọ life mi.
Yeah, tó bá ti mú obìnrin kan mọ́ ẹ, bóyá ó máa gbójú.
So to chase her away.
Wàá dẹ̀ lè ní rest of mind. That's my candid advice.
Oh God. I think you should be the legal adviser to the head of state.
Yọ̀dọ̀ ọlọ́pàá ìbá àgbẹ̀ mo bá lọ́ọ̀yà ṣiṣẹ́ kò mí pé mo lè jẹ́ legal adviser.
No, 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 no. Mi ò rórí. Ó lè wọ̀. Màá gbé Doyin wọlé.
No, lè sọ. Yeah, ó lè put her off.
But seriously, my dear, anything for you, don't want now.
Thank you.
Don't want now.
Okay. For that reason, I want to tell you something.
What?
Guess.
Ó ṣàwọn kì í good at guess.
Just try.
Màá ṣì.
Mm.
Kí ni?
Your baby is 2 months old.
Lóyún. I want you. Ojú. Ah! Ó yẹ kí n send ẹ lọ lóyìnbó sí ni kò tiẹ̀ lọ sí mi.
Wọ́n máa rún mi lọ.
Telling you anywhere.
Ọmọ kékeré máa gbọ́kọ́ lọ́wọ́ mi.
No, gbàgbé àwọn ọmọ anywhere tó bá fẹ́ bí sí anywhere in the world.
I prefer Canada.
And anywhere in the world tó bá fẹ́ ni.
That means you change my car now.
No, everything ni ma change.
Oh yeah, oh, thank you, darling.
Everything. Tó bá tó wá lọ bí ọkùnrin. Ah!
Ọkùnrin méjì.
Ah! Ah!
Oh.
Àbáyọ̀mí.
My daddy.
How are you? Pẹ̀lẹ́ my dear. Báwo ni?
Mo máa like mood mo ti bá yín.
Ah! Ìfà eré ìjọ happy mood lọ, ìyàwó ẹ̀ ni, ó ti
Ẹ ti shoot ẹ.
bàjẹ́.
My daddy. It's my dad. Ah, one month. Ọmọ ẹ gbọ́dọ̀ jọ pọ̀ sí.
Yes na, èmi ẹkùn. Ayé máa jọ mí, àbí kó tó yà jọ.
Definitely.
Ó tiẹ̀ ti di dandan tí ò bá ti jọ ẹ̀yin, oh definitely ó máa jọ àwọn ọ̀nà. Ẹ jẹ́ ní gbogbo ẹ̀.
The same thing ní kárò dì máa ṣọ kárò aṣọ mọ́ di. Daddy, I have another good news for you.
Ẹ báwo?
It's my fiancée.
Ah! Ìyàwó ẹ̀ rè.
Doyin ni orúkọ ẹ̀.
Èmi ni wọ́n máa jọ ó mójú lọ sọ́jà. Ó mójú kárí láì.
Sí mi ṣe wà okay, welcome.
Ah, wo pẹ̀lẹ́. Ah ah!
Ẹ ṣe gan.
Ayọ̀dún méjì ni ẹ̀. Ẹ̀yẹ́dúpẹ́ kẹ́kọ̀ọ́. Gíwá! Ìfà ah! Kí là ń sọ yìí? Gíwá dá.
Fọláṣadé, wàá gbìyànjú láti má lóyún fún chief yẹn o, tó bá fẹ́ fẹ́ Àbáyọ̀mí o.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Àbáyọ̀mí gan fúnra rẹ̀ gan kò fún mi ní face nínú ilé mọ́. Kò fojú sílẹ̀ fún mi. How do I go about it?
Ọ̀rẹ́ mi, ṣé wo mọ̀ pé bó ṣe máa ń rí láti bẹ̀rẹ̀ nìyẹn? Bó jẹ́ ń sọ fún ẹ, ṣé wo mọ̀ pé iná ilé lẹ́ranko ẹ sì máa yá gbẹ̀yìn? Wo etí obìnrin ni kò lò fún. Etí obìnrin ni kò lò fún tó bá fẹ́ gba everything lọ́wọ́ ẹ̀.
Tí àwọn ọmọ tó ti wá jẹ́ fẹ́ mi, ṣùgbọ́n mo wò báwo ni chief ṣe máa feel tó wá get to know pé mo parọ́ fún àwọn.
Fọláṣadé. Báwo ni chief yẹn ṣe máa fi tó bá máa feel anyhow kó feel anyhow. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ wà nínú géèmù yìí ni? Ẹ tó bá máa feel anyhow kó feel anyhow now. Ọ̀rẹ́ mi, anytime tó bá fẹ́ dojúrú, kó pè mí láago. I will be there to sort you out. Àsìkò ẹ̀rẹ́ o, you need to ride it like a horse.
I know. It's just that I'm confused.
Má wá confused. You don't need to be confused. Opportunity ẹ̀ lélẹ́yìí o. Grab it.
Ẹni bá kánjú jáyé,
Ṣùgbọ́n I do. Yé mi ṣùgbọ́n.
akánjú rọ̀rùn alákejì.
Smile now.
Mo fi mí lẹ́jẹ̀rí wá sí.
Lórí fẹ́ máa lọ má ṣe báyìí náà, ìgbà wo ló dé tó fẹ́ máa lọ má ṣe báyìí náà, ọ̀rọ̀ pọ̀.
Ẹ ká sí mi. Ẹjọ́ máa mo fẹ́ jáde. Sweetheart mi ń bọ̀. Ẹjọ́ máa tó bá dé. Ẹni kó ló dé mi.
Wàràwàrà kò ṣe é dì lókun. Ẹni bá kánjú jáyé, á ló gbá wàràwàrà, àdòpọ̀ Elédùmarè mú.
Okay. Ó dá o.
Onígbáyé, onígbọ̀n. Ẹni bá kánjú jáyé, á ló gbá wàràwàrà.
Ah, Sister Doyin.
Ẹni bá kánjú jáyé,
Ṣé wàá òkè?
Ẹ káàsán ma.
Ah, ẹ ká sọ ohun ṣe wà pa.
Oh, okay.
Báwo dé yìí?
Fine, daddy ńkọ́?
Ah, wọn máa sí ilé ìsìn wọn.
Àbáyọ̀mí ńkọ́?
Ó dà kó wà lókè. Ó jáde o. Ó dẹ̀ ní bóyá kẹ́ dúdú òun tó ń bá. Ṣé nǹkan tí mo ní kí bá mi gbé wá nìyẹn?
Ẹ òun náà ni.
Ẹ ṣé mo tẹ̀ trust mi ní. Ṣé wàá pa?
Okay.
Tẹ́ bá máa dé má ní jẹ́rán ìyàwó mi níṣẹ́ bí akẹ́ bá mi drop ẹ̀ sí yàrá mi lókè.
Ah, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. But mi ò mọ yàrá yín o.
Ah, master bedroom tó bá ti gòkè, the first turning on your left níbi iwájú guest toilet yẹn.
Okay.
Ẹ ṣé gan.
Yeah.
Ah, Sisi Doyin, ẹ wò ẹ ṣe Ọlọ́run apọ́n yín lé ẹ má yìí lọ.
Mo ti gbé sí ẹ̀gbẹ́ kan mi. Okay.
Ó ti ní àwọn set kan tí mo ti ní lọ́kàn pé wọ́n wù mí láti fún yín.
Oh, ẹ ṣé gan. Thank you.
Lára ẹ̀ lílé yìí, bóyá kìtì kọ́kọ́ ṣàì lè wọ́n nà.
Okay.
Thank you.
Ah, oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lọ́kàn mi láti fún yín.
Oh, ẹ ṣé mo dúpẹ́.
Ayé ni kò tí gbà mí láti select the right one.
This is lovely.
Ṣé like ẹ?
Yeah.
I'm so happy.
Thank you so much.
Ah, mo ní mo sún àwọn méjì tó kù sí o. Kí wọ́n sí ẹ̀wọ̀ ẹ̀ bá mi gbà nínú. Ṣé kò pọ̀ jù báyìí? Irọ́, mo try láti wá méjì tó kù ni. Okay. Ṣá ẹ̀kọ́ dání báyìí. Ah, mo wá fi precious stones ni wọ́n o. Mo fi sí wọn.
Eré ò lè bá mi ṣe mí.
Ta ló mi ṣeré? Ta ni?
Ọlẹ́ mo mọ́lẹ̀, Ọlọ́run ṣeun. Kí ló fà gbogbo rubbish yìí náà? Mi láìkẹ́ o. Rubbish, àwárí rubbish. Ọlẹ́! Mo mọ̀ nǹkan tí mo lè ṣe o.
Kí ni?
Mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún yín o.
Kí ló fẹ́ ṣe?
Ẹ kí ló fẹ́ ṣe? Ṣé kí n rí ẹ?
Ah!
Ah, what are you? Ìrọ̀rọ̀ mi ìbẹ̀rẹ̀ jẹ́ lọ́wọ́ ẹ o. My dear, kí ló ń ṣẹlẹ̀ mi?
Ó ṣe olówó orí mi. Ṣé bí mo ní kó bá mi gbé nǹkan wọnú yàrá ni?
Ẹ
Ọkọ mi kò sọ fún mi pé wọ́n lè má gbé síbi tí mo rán wọn ni mo ní kí n wọnú ilé. Báyọ̀ wà má yàrá.
olórí kó dání yẹn. Àṣeyàn ló lè, àṣé ó lè yan, àṣé má kó sílẹ̀.
Irọ́!
Ẹ ìwọ àti
Ó ní mo dẹ̀ sọ fún yín last week o. Mo ní ọkọ̀ kó ₦100,000 nínú dúrà mi. She must be the one.
My dear, má bínú, mi believe ẹ, mi believe ẹ ní.
Ẹ tún wo, ẹ wo bó ṣe bù sára.
Lọ́rùn ẹ̀, lọ́rùn ẹ̀,
Ní mo má bàjẹ́, má bàjẹ́. Ọ̀tá jẹ́ kó lè báyìí.
lọ́rùn ẹ̀.
Kí ni? Kí ló ń fẹ́? Ọmọ iye ọdún tí mo ti kó jọ. Kẹ́.
Yíwá!
Let me explain, sir.
Yíwá! Mọ́tò ẹ̀ tẹ́ ẹ̀ ní ìsìn.
Ẹni bá kánjú jayé,
Wọ́n ní ẹ lọ. Lọ.
akánjú rọ̀rùn alákejì.
Wo, má wọrí o, gbogbo nǹkan tó bá jẹ́ àmà rà padà.
Ẹni bá kánjú jayé,
Ẹ wo, bí iṣẹ́ ti mẹ́rin ni mi rí bẹ́ẹ̀ mọ́.
á ló gbà wàràwàrà
Kí ni?
wàràwàrà, kò ṣeé dì lókun.
Ló ṣe?
Arábìnrin yẹn ti fi nǹkan gbà mí.
Ẹni bá kánjú jayé,
Wọ́n ẹ má jọ lọ o.
á ló gbà wàràwàrà, àdókò Elédùmarè mú.
Yíwá! O kí wá kò wọ́n lọ o. Wo wo mo ń bọ̀ jẹ́
Kò ní gbáyé, kò ní gbọ̀run.
mo wo.
Ẹni bá kánjú jayé, á ló gbà wàràwàrà. Ẹni bá kánjú jayé, arọ̀run alákejì. Fọláṣadé gbọ́ gbọ́ o, ohùn áńgẹ́lì tí ń kígbe. Gbọ́ ohùn tó ń kígbe ní ìjù. Ìfẹ́ ayé àníkẹ́bí kọ́gbọ́n mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ìfẹ́ ayé. Yéyéyéyé ìfẹ́ ayé. Fẹ́mi tẹ̀bí tẹ̀bí, fẹ́mi tọkàntọkàn, ìfẹ́ ayé.
Fine, ìgbà wo lẹ wá dé? Ah, ó ti ṣe díẹ̀. Ṣé ìsàfihàn lọ́sọ̀ kankan ṣá? Kò sí nǹkan kan. Àwọn Túndé. Ẹ káàsán. Ẹ káàsán àǹtí. Kí ló ṣẹlẹ̀?
Wo, ó dé bólúgbọ́n mú mọ́ra ni o. Ó dé bárẹ̀sà ó mú mọ́ra ni o. Wàá mú mọ́ra ni o.
Kí ni ìtumọ̀?
Nǹkan tí ọ̀hún kún try láti sọ ni pé.
Kí ló ń tó láti sọ? Ẹ́
Àwa ayé kú kan sí i, gbogbo apápátá la dágbádá kú, dádì ẹ̀ ti kú.
ẹ́.
Wo ní sùúrù, ní sùúrù. Wo ìyá dada ẹnu wọn ní ọmọ.
Báyọ̀mí, I am your father and my decision is that mi fẹ́ rí ọmọdé yẹn nínú ilé yìí mọ́.
But Daddy, why?
Why? Ọmọ tó ń jalè. Níjọ́ ló mú débi tó fẹ́ kó lé ọlọ́ta. Ó jalè náà gbogbo jẹ́rìí sí àmì ló lọ kó. Ẹ́ ó tún ṣoògùn. Ó ti fi nǹkan lu yẹn nínú tí tóyún ti jábọ́. Ẹ́
But Daddy,
wọ́n bí mi why? Mi fẹ́ rí inú ilé yìí mọ́ and that is final.
Ìfẹ́ ayé. Ganiu Baruwa ló ní kẹ́ fi kọ́gbọ́n.
Ọbọ̀ yìí mi ò ní parọ́ fún ẹ, mo ń wá ṣẹ̀kẹ̀ lálẹ́ yìí nítorí mo máa miss ẹ̀gàn tó bá lọ. Yes na, kò ní sí nǹkan tí mò ń ṣe náà, kí n kàn lọ ibi iṣẹ́ kí n padà, kò ní sẹ́ni tí mò ń bá sọ̀rọ̀. Màá miss ẹ honestly.
what are you talking about? Ṣebí course lásán mo fẹ́ lọ ṣe.
Ah.
Ojú ló pẹ́ sí máa padà láìpẹ́ yìí.
Ẹ ojú ló pẹ́ sí kí ni? Course ló ń lọ ṣe. Anyway, màá fara mọ́, ṣé mo ní choice ni? Mi ò ní choice. Ah, girlfriend ẹ̀ ń kọ́ ọ. Ṣé ẹ̀ ríra yín ṣá? Torí tí lásán làá fi ń gbọ́rọ̀ ẹ̀ àfojú wa rí.
No, last time tí mo lọ bẹ̀ wọ́n ní wọ́n lọ fún burial popsi ẹ̀ and I tried to get her on phone, kò lọ.
Oh, okay.
And I wish to see her kí tó travel.
Okay.
You know I love her.
Ọlọ́run á ṣe nírọ̀rùn anyhow. But èyí tó ṣe pàtàkì pàdé mi, lílọ tó ń lọ yìí má gbà kátà wálé o.
Eh? As in ìyàwó? Àwọn ọlọ́mọdé popsi ò lè gbà.
Ó ṣe pàtàkì, èmi gan nígbà.
Àwọn popsi ò lè gbà. Mi ní pẹ́ dé yóò kọ̀ pẹ́ lójú mi.
Ẹ let's hope so. Ṣé wàá wá lọ change ní ká wọ gbòòrò àbí àbá?
Kò sí tó fi ń ṣèyàn.
Wàá ṣe èrè pàdé mi. Kí n tẹ̀ ṣe send fork fún ẹ.
I máa appreciate that.
Ó yá ó yá ó yá lọ change. Uncle. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ àwọn tí ó ń gbé bíbá yìí ni mo béèrè, àwọn Doyin.
Àtìgbà tí popsi wọn ti kú tí wọ́n ti lọ fún burial àti mọ whereabout wọn.
Ẹ mọ ibi tí wọ́n lọ.
Àmọ́ tí wọ́n lọ. But ṣàdédé la kàn rí àwọn family wọn tí wọ́n wá bí tí wọ́n wá park àwọn ẹrù wọn.
Mọ̀dàmú ẹ ràn obìnrin kó kọjá ní sàtàn rẹ̀ kó lóyún kó kí mo dúró de.
Olóyún kó kọjá.
Èyí ṣe obìnrin kí ọmọ ọ̀gá gbé alẹ́ lọ́jọ́ sí rẹ̀ kó ìyá òun ló lóyún kó kọjá ni.
Àbó lórí ibú ni ọ ni. Ìyẹn ló wá ń rán mi létí.
Ẹ má bínú.
Wọn náà rí bó ṣe rí. Ọmọ olórí burúkú tó yẹ pé oògùn ló fi gbá mi níkùn tó bóyún inú mi jẹ́. Dúró ná, ilé ta ló wá wọ̀ yẹn ná?
Bí ó ọ̀nà níbi kí ó ti kọjá ni.
Can you imagine wónúwórú ilé tó kó rẹ̀ ń wọ̀? Wo òun ló mọ̀, Ọlọ́run ló mú ìwà ẹ̀ṣẹ̀ òun ló jèrè ẹ̀ yẹn.
Ti gbọ́ mọ̀.
Wo rìnlẹ̀ rìnlẹ̀, ọjọ́ ń lọ. Àwọn tí mo fẹ́ lọ kọjá fún wọn ti ń fi fóònù pè mí látàárọ̀. Rìnlẹ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ lobì ń kú sí, olóyún ló ń rí. Àtòkù ẹ̀ ò mọye tó ń dágọ̀, báwo ló tiẹ̀ ṣe fẹ́ mọ nǹkan tó ń fọ̀rọ̀ ajé ṣe?
Màdàmú ẹ ti mí bínú.
Àwọn ìyá ẹ̀ ló ń bínú.
Ẹ má bínú mọ́.
Chief, BP yín ó ti rise gan. Whatever tẹ́ bá ń rò, ẹ́ láti gbé kó lọ́kàn for now. Because ìrònú ò ṣe nǹkan tó dáa lágọ̀ọ́ ara. Now secondly, nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa recommend center kan fún yín. Kò yẹ yín sìn, ibẹ̀ ni ẹ máa ti lọ ṣe general check-up ara yín, kò yẹ yín sìn. Èsì àyẹ̀wò tó yín bá rí ń bẹ̀ ni màá fi lè mọ irú particular drugs tí ẹ máa lè lò. Kò yẹ yín. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
All right.
Kò yẹ yín sà.
Ṣé lọ? Ṣé ló kò ṣe?
So I have to leave now.
No, jọ dúró dè mí ní small city room.
Okay, sir.
I join yín láìpẹ́.
Ó ṣe.
How are you? Sorry, darling.
Ó mọ tó ń ṣe o.
It's okay.
Ó mọ tó ń ṣe.
Mm-hmm. Sorry.
Okay, boy.
Do you want me to help you?
No, ẹ bá mú checkbook mi mọ̀, ẹ jẹ́ nǹkan check fún.
Okay.
So that wọ́n á lè yanjú gbogbo èmi á kọ́ lọ ṣe test máa lè dúró tèmi.
All right.
Kí n tún ní ṣẹ̀ṣẹ̀ máa ní láti.
Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Dóyin. Ah! Mo gbé. Ṣé fẹ́ fìrònú ṣeré eléṣe ni? Ọ̀rẹ́. Ah! Ṣé fẹ́ fìrònú parẹ́ ni? Eh? Oúnjẹ ti jìnnà, tó wà lọ jẹun.
Mo jí, ebi ò pa mí.
Má sọ yẹn fún mi o. Rántí pé tóbìnrin bá wà nínú condition tó wà yìí tí ò bá jẹun ó dákún rònú ara ẹ̀ ni o.
Alẹ́ bí ò pa mí sẹ́. Ṣọ́rọ̀ mi ò ti wá dàbẹ̀ pé wọ́n sá sí mi báyìí. Relationship tí mo ti ń build for so many years, ọ̀sán kan òru kan, mo kàn wá pàdánù ọkọ àfẹ́sọ́nà mi. That same day yẹn náà ni popsi mi tó ṣaláìsí. Ní bàbá mi fàyè sílẹ̀, a tún wá lọ sílé, a lọ fún burial. Kí n tó padà wá sẹ́kọ̀ọ́, àwọn fámìlì ti gbèsè lé gbogbo egun wa. Ó ti sú mi. Ọ̀rọ̀ ní ayé mi ti sú mi.
Ah, ó máa ti ń sunkún.
Ní ayé mi ti sú mi.
Wo kí ló tún fẹ́ kọ́ lọ́n ṣe fún ẹ? Ibi tó wà yìí ní ilé ẹ.
Ṣé mi nìkan ni? Kò sí ìyá, kò sí bàbá. Èèyàn tí mo tún lóyún fún náà, kò tún sí pẹ̀lú mi.
Wo mi ró mi lójú ọ̀rẹ́, mo bẹ̀ torí tọlọ́run. Má ronú, jọ má sunkún lójú ẹ jọ torí Ọlọ́run. Wo condition tó wà, èèyàn ń ronú o. Ẹ jọ torí tọlọ́run, everything máa wà.
Ilé ayé ti sú mi.
Everything máa wà okay.
Ó ti sú mi. Ṣé mi nìkan? Kò sí ìyá, kò sí bàbá.
It's okay.
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé kan yí padà, olùdájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀, báwo lẹ ṣe lò ó gbèsè ayé rẹ̀, báwo lẹ ṣe lò ó gbèsè ayé rẹ̀. Lámìdí
Ah, máa ń gbádùn orin rẹ.
lẹ́tìrà.
Ibẹ̀ ni èmi àlàtàrà kò mọ̀ tí mi ṣe gbó fàájì mi. Ara mọ̀ tù yé kẹ́ ẹ. Ṣé ara náà ló tú ọ tó yèdè lọ mí sùn? Ṣé gbogbo mi lọ́nu ilé náà kàn sí iye ọkàn nínú rẹ̀? Ṣé òru lọ mí sùn ní tiẹ̀? Wo ìwọ ni mo bá lọ́rọ̀ ọjà igi wa.
Ẹ
Sọmọ ṣé ọmọ yìí wọ́n dàbí ilẹ̀kùn nínú bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọ̀rẹ́ inú ọ̀rẹ́ tó rí ta.
ẹ máa mi ṣe síta mi ṣe síta.
Kò bá mi ṣe síta kò dẹ̀ kò tó mi sún sínú ẹ̀ bó ṣe rí gẹ́lẹ́ rí ni. Kí ló ní ìṣẹ̀lẹ̀ nínú ilé gàbí? Ṣé ìyẹn kan fún wa ní explanation?
Ọ máa gbọ́ Lámìdí, ṣá òkèlè máa gbọ́ Lámìdí, ṣé ọ̀rọ̀ nílé ìtúsú mi o? Mi ní kú ọtọ oṣù mi ìgbà mi kí n sun àì mi fojú sùn máa ṣe àì. Nítorí sọ fọ ọ̀gá wọn bẹ wọn bẹ ní ìdùbúlẹ̀ àṣàn ọmọ rẹ̀ yẹn ti travel out, èmi ní kọ́ mi máa ń fojú rí dédé náà ìgbà mi rẹ̀ yìí máa dà máa kọ́ dédé máa jó nulẹ̀ kọ́ wọn máa ṣe fàájì kọ́ mi dára wọn nínú àrẹ má dà ìjọmọ ẹ̀ wọn máa wà rẹ̀rẹ̀ kọ́ máa wọ̀ dúdú bẹ́ẹ̀ mi lọ pati mi pati kẹ́ ẹ̀ Ọlámídé mi ṣe rọkọ̀ Ọlámídé mi ṣe ọ̀ yẹn náà ti tó wọ́n.
Ẹ dákun, ṣé kó parẹ́ ẹ ni? Ẹ ìgbà téèyàn lóyún bíi oṣù 4, oyún bàjẹ́ mọ́ lára. Ọmọ ọ̀gá lòun ti tún travel, ọ̀gá fúnra ẹ̀ ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn. Ṣé kẹ́ni ẹlẹ́ni mọ̀ ní tí ó mọ̀ fi jíjà de swaga rẹ̀ ni? Ẹ lọ́nà fi ń wo ẹ filẹ̀ o, ẹjọ́ jayé rẹ o.
Gíwá kẹ bá mi sọ fún ọ sọ ti rí.
Yàn bàdàn kankan lọ́pọlọ ká mọ̀ ọ́n gan gidi. Kan ní ọpọlọ burúkú. Ṣùgbọ́n sọ rí bọ̀bọ̀ yíyan pé lókèlè orúkọ rẹ̀ lómìnira àbí ìkan swallow rẹ̀ ẹ lọ́pọlọ kan bẹ́ńtẹ́n. Ẹ̀yin ká bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ wí, ẹ̀yin ká bá ṣe ìbí ọ̀nà wíkẹ́ yé tàtà òde, ẹ̀yin ká dẹ̀ bọ́lẹ̀ náà wíkẹ́ náà lámójú kúrò. Ṣé torí pé gbogbo nǹkan dídọ̀ rẹ̀ níbi yé ni sóòlù yá fa ike máa múra lójoojúmọ́ bí ọdún rẹ̀ patí.
Ṣé ìwọ jẹ́ dókítà ni àbí ìwọ mọ̀ bóyá tó ń ṣe dókítà ló ní kó máa ṣe? Ìwọ ti rí ibi tí dókítà sọ fún yàn kéèyàn máa lo mọ́rí.
Ṣé kára líle náà?
Dókítà ti rẹkọmẹ́ndì fún mi kí n mọ̀ sọmọ́rí, wọ́n ní iṣẹ́ fún hypertension.
Ẹ fún ẹnu yín olóṣogbo wa mẹ́ta.
Irọ́ ògidìgà mẹ́ta ni mo rò pórí ẹ̀ burú. Wo dákun, wo dókítà ló ní kó máa ṣe ti ṣe wọn ẹ fílẹ̀ ẹjọ́ swaga o kó fi gbọ́nra nù.
Ẹ wò ó, kọ́ bá mi fọ́lú ọ̀rọ̀ yèyé kọ́ mi ká dárúkọ ọ̀gẹ́dẹ̀gà mẹ́ta èlòsó kìnnì kan àkóbọ̀ ni ìwọ ni kò be careful. Sọmọ yẹn Ìjẹ̀bú tẹ́lẹ̀ sẹ̀rẹ̀ bí yé ni ìwọ ni kò be careful, be careful.
Bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀mí láìkì rẹ o. Òkèlè bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀mí láìkì rẹ nítorí sọ̀fọ̀ ọ̀nà ọjọ́ náà má gbà ẹ̀sìn jẹ nígbà ebi rẹ̀ kọ́kọ́ sílẹ̀kùn rẹ. Bó ṣe dúró gan ilà ẹ̀ yóò dàbí ti tẹrẹ bí ti di igi iná.
Bọ́dà gíwá, ṣé èmi ló ń bá wí? Ṣé àbí ẹ dọ́nà ṣé nítorí iná olórí burúkú tọ̀ náà lọ́rùn kan ṣe pàtàkì? Wèrè, ṣé torí pé àwọn ọ̀gá rán aṣọ ṣẹlẹ̀ sí ọ lórí tó dé sórí?
Irọ́ alágbàjọ wa o.
Alàgbàjọ ni ọ. Iná kí lọ́ọ́ dàgbà sọ ọmọ oúnjẹ ṣe ni? Sóúnjẹ ni wọ́n ṣe o. Oúnjẹ olórí burúkú, oúnjẹ tó yẹ pé kì í dàjẹ́ sínú olúwẹ̀, tó yẹ pé ìgbà mi ọ̀ ṣe gbọ̀nsẹ̀ fọ́sẹ̀ kan, ìgbà mi ọ̀ ní rí gbọ̀nsẹ̀ ṣe fọ́sẹ̀ kan. Ẹ̀ tó ń jẹnu. Is that food?
Òkèlè mo ti mọ ọrùn bí ẹ. Ṣé o mọ ọrùn pè ní ọ̀tá fíafíà?
Ọ̀tá fìyàfìyà tán fi ń pa ẹ̀fọn.
Ẹ wo Ìkòròdú gáréjì wọn wa, wọ́n ti ṣe ti woman being o. Wọ́n yá ònìyàn sára ẹ̀ kí n ti tẹ̀sùn oúnjẹ ẹ̀ wàláì kó èrì gbọ̀nsẹ̀ oṣù 6 ìpè mi o. At the end of the papa sùn máa lòsì jù wọ́n mọ̀ sọ wọ́n ti ń ṣe big size àwọn arúgbó.
Mọ̀ ṣètò yé ni ọtí bínú tọ́lẹ̀ ni kọ́ọ̀yàn bá lu pápá síbi àtàrúgbó ẹ̀ yé ní sùn.
Uncle Dewan, ikú dáàdì fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdààmú sí ayé. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọ̀rẹ́ mi, bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí ojú mi rí, ẹnu mi ò lè sọ.
In fact, ó yà mí gan lẹ́nu, ó yà mí lẹ́nu gan ni àti mo gbọ́ pé á daddy ti kú. Mo délé yìí yẹn, mo ní ewu ọgbọ́n ò gbé bẹ́ẹ̀ mọ́. Mo dẹ̀ sì bá wọn sọ̀rọ̀ nígbà tí mo ṣe masters mi lọ́wọ́. Kò lágbára o, ṣùgbọ́n àwa fẹ́ wọn ni, Ọlọ́run fẹ́ wa jù wọn lọ. Anyway, since tí mo ti dé nsìn, everything á wà in order. Ṣó yẹ, mo ti dààmú gan. Mo dààmú gan kí n tó get bí báyìí. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi Fẹ́mi ni. Tí ó bá ṣe òun tó ní kí n má give up, mo rò bí àwọn lè get bí báyìí tó.
Kí la fẹ́ ṣe? Tí mo bá mú ẹ wá, tí mi bá ṣe everything just to make it possible láti lè rí, then á jẹ́ pé I'm not worth a friend ẹ̀. Kò sí nǹkan tá a lè ṣe náà. Ọpẹ́ ni ká máa dún pé ẹ ti ẹ ríra yín. So give God the glory.
Thank God. Uncle D1. In fact, ẹ ṣé gan-an. I really dúpẹ́ lọ́wọ́ yín. In fact, ìṣẹ̀lẹ̀ dàbí áńgẹ́lì tí Ọlọ́run máa ń rán sí ẹ̀dá lásìkò ìgbà téèyàn bá nílò ẹ̀. In fact, you are God sent. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Má dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé o rí orí ọjọ́ kan tí daddy Doyin ṣe fún mi? Tó bá jẹ́ pé wọ́n ṣoore yẹn fún mi lọ́jọ́ yẹn, níbo ni mi bá wà lénìí? Àbí kí ni mi bá dà? Fact, ṣorí bàbá yẹn ló yẹ ká máa pèlè onínúure. Doyin, o take heart. Eh? Daddy náà èèyàn dáadáa ni wọ́n ìgbà tó wà láyé. Fact, mo dẹ̀ ti ní àwọn nǹkan kan tí mo arrange lẹ̀ fún daddy tó jẹ́ pé mi ò wá mọ̀ pé bó ṣe máa já sí lélẹ̀. Ṣùgbọ́n since tó jẹ́ pé wọ́n wà alive mọ́ sìn, everything is coming to you. Tó bá di ọ̀la, èmi àtọ̀rẹ́ mi Fẹ́mi, àjọ débí báyìí, màá lè hand over gbogbo àwọn kíní yẹn lé ẹ lọ́wọ́.
Orí mi àkó mi yọ, ọ̀la inú ayẹyẹ ìfẹ́ ayé.
Uncle Dewan, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run fún mi, bá mi dúpẹ́ lọ́wọ́.
Yeyeye ìfẹ́ ayé.
Má dúpẹ́ lọ́wọ́ wọn ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Má jẹ́ ká rògbà tó ń dùn ọ́. Ibi tó máa yọrí sí òní ká fọkàn sí o.
Orí sọ, àmọ́ wò bá dẹ̀ gbìyànjú ẹ̀ wò.
Ọkùnrin pẹ̀lú ìfẹ́ ẹ̀tàn,
Tí o fẹ́ fipá gbà, ó ti pa ó ti kú.
ó ní nǹkan tí ojú mi rí. Mo fi oyún ṣe lẹ́yà káàkiri àdúgbò, èébú lójoojúmọ́.
Fọláṣadé ṣe
Ọ̀rẹ́ mi, o tún wá níbi tí lọ fóònù lọ́fẹ̀ẹ́ lẹ́ẹ̀kejì. Wo kò possible.
Ṣorí bọ̀bọ̀ jí wọn tèmi ń wò yẹn.
Mo ní ṣòmo
Mi rí pé ó lè ṣe ìwà jákujàku pẹ̀lú ẹ̀ Ọlọ́run.
ẹ̀rí kan nífẹ̀ẹ́, ó máa fẹ́ mi tọkàntọkàn.
Bó ṣe dé, mọ́tò tuntun, ilé tuntun, ó tún wáá fi ṣe alálùbáríkà tí ń dì. Kí ló expect?
Olóòótọ́ kan kò ní kú sípò ìkà.
Ọ̀rẹ́ mi, as in, no more now. Ó bá try ẹ̀.
Bí wọ́n ń pété pèrò Olúwa wa.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ a máa tọ́ni sínú àdánwò. Tí ìfẹ́ bá ti wà láàrin olólùfẹ́ méjì tán, agbára ìfẹ́ ò ní ká mọ́ ọ.
Ẹ̀rí kan nífẹ̀ẹ́, ìwà lẹ́wà o.
Ó bá dẹ̀ gbìyànjú ẹ̀ o.
Kí n gbìyànjú àti gbọ́ máa wọ̀.
Fọláṣadé, ó bá ronú pìwàrà.
Kí lẹ fẹ́ jẹ o?
Èyí tó tẹ ìgbé síwájú mi, ṣé mo tí mú tán náà?
Ó wà níjọ nílé mi.
Jẹ́ ẹ sì máa ṣe fàájì mi lọ náà.
Ok, tó bá sọ bẹ́ẹ̀ o. So báwo wà ní? Mama kí lórúkọ àǹtí yẹn náà tó máa ta gold yẹn?
Nice one.
Ọlọ́run àkókò fún iná àlàáfíà agbára Ọlọ́run. Ọmọ ìbáṣẹ́gùsì ọwọ́ ìbáṣẹ́gùsì ló jẹ ẹ̀ má jẹ́ ọmọ rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Bí mọ̀jọ́ mi ti gba abẹ̀rẹ̀ kẹ́yìn ọjọ́ wọn gún mi nọ́kànlérun wọn dídèdè ìdìbò nílé kékeré àì. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ee àkànní èlé o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọwọ́ rẹ̀ ṣẹ́gùsì rẹ̀ má jọ rẹ̀ ẹnì kùnà agbára Ọlọ́run ọmọ adé abáyé náà àlàáfíà.
Chief, ẹ máa wà okay ṣe gbọ́. Treatment is okay for today. Ṣe gbọ́.
Doctor, ẹ ṣé gan. Sherry, by this time tomorrow, ẹ máa ti rí alert owó ẹ̀.
Ah, that would be nice.
All right.
Ah, uncle.
Ẹ sá.
Ah, kí ni ẹ?
Ń sọ fún mi láyé la drop rẹ̀ sí dustbin.
No, ẹ má worry, ẹ kó wá. Ẹ kó wá. Ẹ ṣe máa dispose ẹ fún ara ẹ ṣe.
Kékeré mi máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Chief, owó tún di ọ̀la. Ẹ ṣe gan.
A Olúwa wa, ẹ̀rí kan nífẹ̀ẹ́, ìwà lẹ́wà o.
Ẹ take care, sir. Madam. Ẹ pẹ̀lẹ́ sà.
Fọláṣadé, ó bá ronú pìwàrà.
Honestly, o ti change gan.
Yeah.
I'm telling you.
Ìfẹ́ ayé.
Yeah, mo change.
Yeah.
Of course, bẹ́ẹ̀ ni.
Ah.
I mean, 2 years not a joke.
Yeah, it's not.
But mo miss you bàjẹ́.
Ah, ẹ̀yin ò lè má miss ilé yìí. Kò síbi tó lè dàbí ilé láíláí.
At all.
Báwo wà ní ìgbà wo ló máa padà sílé báyìí?
Mo ti dé.
Ilé yín, of course.
Oh, ọ̀dọ̀ Popsi.
Yeah.
Ah, no, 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 no. Naija tí mo wá yìí, mo dé pẹ̀lú nǹkan tuntun ni, with new plans, you know, that I don't want their own plans to affect my own plans. You get it? Mi ò lè fẹ́ lọ sọ́dọ̀ bàbá yẹn at all. Ah, no, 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 no. I'm staying with my friend, you get? Tí màá fi gather ara mi, to get my own apartment.
No, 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 no. Má sọ fún mi wípé torí ìyàwó chief ni o.
Exactly, torí ìyàwó ẹ̀ ni.
I mean, tó bá jẹ́ torí ẹ̀, fẹjọ́ ẹ̀sùn chief now.
Bàbá yẹn ò ní gbọ́. He will never listen to you. Lady yẹn ti kó sí gbogbo orí Popsi mi, so he will not listen to you. So why am I bothering myself about?
Ó ga ọ, ìyẹn lágbára. Anyway, lágbára Ọlọ́run kan máa wà sorted out and I'm sure pé you will be fine.
I mean,
Pàdé mi kan fẹ́ ju party kan ní Saturday. Ó máa bad gan.
it's gonna be bad.
Bí àkàjọ ṣe é débẹ̀. Eh?
Personal person.
No wahala.
Ah, why personally?
No wahala.
Searching for you, the woman where I love.
Ṣebí wọ́n ló ń sọ wípé.
Ẹ bá mi pàtẹ́wọ́ fọlọ́rin yín náà torí Ọlọ́run. Ẹ rí i pé ó gbìyànjú gan ni. A gbé ètò yìí kalẹ̀ nítorí ọ̀rẹ́ wa tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, Dayọ̀ ọmọ Akínwùmí. Àmọ́ látọkàn mi, ó wù mí kí n fún ẹ ní tiwantiwa. Aláṣẹ ẹ̀bẹ̀yàn bá bímọ, ẹ bá mi sọ fónítọ̀ ọ̀hún pé kí wọ́n dẹ̀ ronú dáadáa kí wọ́n tó sọ orúkọ mọ́. Tìtorí porúkọ mọ́ máròyàn ọmọ Akínwùmí mọ́ òun kì í Dayọ̀ èèyàn tiwa.
Èèyàn tí wàá ní bọ̀bọ̀ ìgàn, ó ń kọrin gan, èèyàn gidi.
Aláǹṣe eré ń fohùn ránṣẹ́ kò ní ìbàjẹ́ láéláé.
Yeah. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó wà níbí ilé ni, and ìdí ọpẹ́ mi pọ̀ gan, but èèyàn kan tó wà níbí ilé ni tó yẹ pé mi expect pé ó máa wá sí bíbá ilé ni, child good friend mi kan ni tí mi tiẹ̀ believe pé ó máa wà níbí ilé ni, òun ni Ayọ̀túndé. Nice one, brother. Ẹ ṣé gan ni. Mo tún wá fẹ́ lo àsìkò yìí sọ pé ah, fat ẹni bí ọkọ mi kan wà níbí ilé ni tó jẹ́ pé ah, tí mi ì bá rí lọ́jọ́ kan, mi tiẹ̀ mọ bó ṣe máa ń ṣe mí.
Ẹni bí ọkàn ẹ.
Ah, ẹni bí ọkàn mi nì. Ah, ìwọ tẹ fara ẹ balẹ̀ náà, fara ẹ balẹ̀, fara ẹ balẹ̀.
Ọ̀rẹ́ mi máa ń lọ gan.
Orúkọ ẹ ní Ọládòyìn Ọlálékan.
Ṣeré.
Step forward, step forward, step forward.
Ṣeré. Ó tó bẹ́ẹ̀ lóòótọ́, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Ìyẹn náà ti tẹ, ẹ má wù wá lórí, ẹ má wù wá lórí, ẹ má wù wá lórí.
Thank you so much. Thank you, everybody. Ẹ ṣé gan. Thanks for coming. Ẹ ṣé
Ẹ kí gbogbo ètò yẹn máa lọ, jíjẹ mímu kó máa bẹ̀rẹ̀ sí ní lọ. Èmi Aláǹṣe mo endorse ẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. DJ, ẹ gbé sókè.
Ọ̀pọ̀ ẹ̀ mú mi ẹ̀ mú.
Kí ló dé? Mr. Man, mi ò mọ ẹ́ rí now.
Àbáyọ̀mí ni. Ẹ bẹ́ẹ̀ kí n yọgò lójú kò rí mi.
Mi ò mọ ẹ́ rí.
Èmi ní ó ṣe náà bí àyù, kí ló ń ṣe pẹ̀lú ìyàwó mi? Go, Susan!
Hey, you guys, just stop, stop, please.
Ayọ̀túndé.
Listen, listen. Ayọ̀túndé is here.
Ayọ̀túndé.
Yeah.
Do you know this man?
Oh, he's my friend. Stop.
Kí ló ṣẹlẹ̀ now?
Ayọ̀túndé, mi mọ máa yìí rí.
Chill, just chill, chill, chill. I shall chill. Ladies, ẹ jọ̀ọ́ má bínú. Sorry for the embarrassment. You can just go.
Thank you.
Huh? Okay. Dayo, kí ló ṣe náà? He's my friend. I invited him.
Yes, I'm his friend.
Kí ló ṣe pẹ̀lú ìyàwó mi? Kò bá mi bẹ̀rẹ̀ lọ́yẹ̀ pé kí ló ṣe pẹ̀lú ìyàwó mi.
Ayọ̀túndé, that's Doyin. Yes. Doyin here.
Anyways, just relax, yeah?
Wá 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 wá, kí ló ṣẹlẹ̀ níbà?
Kí ló ṣẹlẹ̀ níbà?
What do you mean?
Kí ló ṣẹlẹ̀ náà Ọ̀gbẹ́ni?
Wait, wait.
Kí ni problem bọ̀bọ̀?
Wait, wait.
Who is this man? Máa jójú àwọn ọkọ ẹja wèrè ni.
Don't worry, don't worry.
No, no,
We shall meet again.
Just talk to them.
A máa lọ sọ ẹgbẹ́
Just talk to them, please, please, torí Ọlọ́run.
A máa jojú ẹ o, mo gbọ́dọ̀ rí ẹbí wọn ò ní ṣe.
Máa join nonsense. Just jọ ó dàn máa pè é padà.
Ẹ̀ ń dáhùn wá lọ́nà náà kù.
Àwa fi ń pàwọ̀ exist mọ́ ni.
Ta ló sọ bẹ́ẹ̀? Ah no, Mojí, it's not what you're thinking. Ó bá rí bóyá ṣe sí mi mẹ́ pé kò mọ̀ mí rí mọ́ lánàá pàtì.
Kí lẹ̀ ń sọ? Kò ṣe ní má ṣe bẹ́ẹ̀ sí yín. Ẹ fún lóyún, ẹ sá lọ, a pe nọ́mbà yín, aago yín ò lọ.
Doyin sínú.
Ẹ má pretend fún mi rárá pé ẹ̀mẹ́ pé Doyin lóyún. Mi ì ṣọmọdé.
I swear down across my heart. Doyin á lóyún fún mi ni màá ní mo ń travel lọ fún course kan. For what? Màá fún Doyin lóyún, màá sá lọ. Mi ò sá lọ, course mo lọ fún. And do you know the worst part of it? Mi mú fún mi travel.
Okay, the only thing tí mo rántí ni pé mo fẹ́ settle misunderstanding tó wà láàrin wọn àti old man mi. Now mo lọ sílé wọn. On getting there, wọ́n ní àpọ̀pùsí ẹ̀ kú, wọ́n lọ fún burial àpọ̀pùsí ẹ̀. Mi ì dẹ̀ mọ village wọn. So I try all I could. It's so unfortunate pé mi ò get there before I left the country. O ti fẹ́ gbọ́, ìgbà tí mo dán gan, mo tún pe ọ̀rẹ́ mi to go there and get her for me. Still no, ọ̀rẹ́ mi ò get there. It's so unfortunate. I can't do that for her.
Tí ẹ bá mọ nǹkan tí ẹ jẹ́ kí Doyin pass through, ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò bá tún wá nírú mi lẹ́gbẹ̀ẹ́ nǹkan.
Jọ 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 jọ, má bínú, mo jí jọ. Ọmọ tó bí ńkọ́?
Baby wo?
Jọ jọ, ṣé ọkùnrin ni àbóbìnrin?
Tí ẹ bá rí ẹ máa mọ̀.
Ẹ sorry, mi mọ̀ bóyá bó ṣe máa feel. Jọ fún mi ní nọ́mbà ẹ̀ so that màá lè pè and I'll be able to explain myself.
Ìfẹ́ pé ẹ lè possible, nǹkan tí mo kàn lè ṣe fún yín ni pé ẹ tẹ nọ́mbà yín síbi.
As in nọ́mbà ti tèmi?
So màá pè yín.
Kò burú, tí tá bá ti rí ìwọ, a máa rí òun. Dàbí pé ìṣòro mi ti ń solve gradually nìyẹn.
Kò sí problem.
Sáà ibo ló lọ?
Hello?
Hello, Doyin.
Yeah. Doyin ló ń sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀?
Àbáyọ̀mí Tọ́mọrí ló ń sọ̀rọ̀.
Báwo ni?
Má bínú, má bínú torí Ọlọ́run. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Sorry, mo fẹ́ invite ẹ fún dinner ní alẹ́ ọ̀la ni.
Eh.
Ṣó mọ Timothy restaurant ní off Ọ̀pẹ́bí?
Okay, yeah, mo mọ̀ bẹ̀. Time?
Please, I'll be there by 7 p.m. on dot.
7 p.m.
Yeah. No. Not for anything. You get just to iron out some issues.
Ṣé o mọ nǹkan? Mi ò like African time o.
Yeah, mo appreciate that gan.
Once 7 bá ló tí màá ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa kúrò ń bẹ̀ ni. Yeah, I'll be there. Ma expect me.
All right, thanks.
Take care. Bye. They won't pick your call now. Hello, D1. Báwo ni? Yeah, I'm fine. Ìwọ ńkọ́? Báwo ni díẹ̀? Jọ má nídìí lọ́la jọ nítorí Ọlọ́run. Fẹ́ kó sinmi lọ síbì kan. No, mo dé màmá explain fún ẹ. No, wọ́n ní wàá gbé mi lọ, mi ì fẹ́ drive lọ́la yẹn. 8 p.m. Alẹ́ ọ̀la. Okay. Fine, jàre, mo kàn wá ń lé ní jàre. Okay, dear. Take care. Bye.
Doyin. Kí ló dé o pẹ́? Anyway, please sit down.
Dúró, ṣé bọ̀bọ̀ yìí tí wá káàkiri?
Kò yé mi.
Anyway, please sit down.
Jẹ́ ká kúrò ní báyìí.
Ká kúrò bí àfihàn.
Yeah, má bínú jọ̀ọ́ tó lọ. Ká kúrò.
Ilé.
Ìwọ bọ̀bọ̀ ẹ̀,
Kí ló ṣe náà? Ṣé mo sọ fún ẹ pé kó má ta sọ̀rọ̀ èmi àti ìyàwó mi mọ́? Ẹ́?
Listen and listen so good. Guess this is just wetin you score. Tó wá tó pé torí nílẹ̀ fún ẹ. Wá èyí dájá fi ń bọ́ mẹ́ṣẹ́ eyín ẹ̀rọ kí n jẹ́ o. Ṣùgbọ́n.
Ṣòro ẹni tó bá mi try irú kan tó try ní Miami. Fat ojúlówó yìí.
Now listen, this is not Miami. Nigeria la wa. Bororo.
My God! Ẹ ṣe embarrass me.
Sorry. I'm so sorry, darling.
One you mad? Ah! Who do you think you are? Kí ló dé tó tẹ̀lé ìyàwó mi? Sórí ẹ̀ sí ni.
Hey, listen, listen. Ṣé ìwọ ló fà mí?
Ṣé orí kó sí ń bínú lọ?
No, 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 no. Listen, mo bí ẹ wọ́n ṣé ìwọ ló fà mí?
Ṣé orí kó sí lọ?
Padà.
Kí
Come on, come on, come on, come on. Ṣé ìwọ ló fà mí padà fúnra ẹ?
you this guy.
Come! If you're thinking because I'm putting on shirt, I'm not too alright. Sorry, I don't want to get crazy. Lóye.
Chief, ẹ pẹ̀lẹ́, ẹ fi ọkàn yín balẹ̀. Tí n bá ti jáde lọ́sìn, ẹ má gba any drugs látọwọ́ any nurse. Ẹ má dé gbà kan fún yín lẹ́ni injection.
Ṣé mo dúpẹ́ o? Èèyàn ṣe finú tán. Mo ṣe mọ̀ páyé pé méjì nígbà.
Chief, ẹ dẹ̀ tí ì rí nǹkan kan. In fact, ẹ dẹ̀ ń ṣàlàyé nǹkan kan fún yín. Ẹ dẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Tá a bá ṣiṣẹ́ wa dójú àmì, ọ̀rọ̀ á sọ́ra ẹ̀. Ẹ máa gbọ́ a lot, ṣẹ gbọ́?
Inspector, doctor ní sáwọn lè wá attend sí wọn.
Yes. Ẹ sọ fún wọn pé mo ń bọ̀. Okay. Chief, on my way out, nsìn, I instruct one of my boys kan dúró sẹ́nu nọ́mbẹ́. Tẹ́ bá need anything, ẹ pè, á jẹ́ yín. Èmi náà lè sọ fún doctor pé kán má yọ yín lẹ́nu, kán dẹ̀ kẹ́ rest, ṣẹ gbọ́?
Ẹni bá kánjú jáyé, á ló gbà wàràwàrà.
Madam Fọláṣadé Tọmọrí. Ẹ má bínú wípé a stress yín láti wá síbí. Iṣẹ́ wa là ń ṣe. Ẹ ní right láti pè lọ́ọ̀yà yín torí àwọn ìbéèrè tí fẹ́ bi yín léèrè yìí wà very very sensitive. Kẹ́ ẹ tó dáhùn ìbéèrè mi rárá, mo fẹ́ kẹ́ ẹ rò jinlẹ̀ dáradára. Torí pé láìpẹ́ yìí ni Dr. Gbadé Adékọ̀yà kúrò lọ́dọ̀ wa. Nítorí pé gbogbo nǹkan tó pa yín pọ̀ pátápátá wọ́n ti ṣàlàyé fún wa. Adéwùnmí, kẹ́ ẹ sọ èyí tó bá jẹ́ òtítọ́ àti òdodo fún wa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an tẹ́ fi wú ìwà tẹ́ wù sí àwọn Tọmọrís? Ẹ ṣàlàyé fún mi.
Ọ̀gá ọlọ́pàá. Ìdílé onígbàgbọ́ òun náà ti tọ́ mi. Pẹ̀lú ìgbàgbọ́ àti ìrìn mímọ́ ni mo fi lò gbésí ayé mi. Kì í ṣe pé bóyá mo jẹ́ oníjàgídíjàgan ọmọ kan, ṣùgbọ́n àwọn ọkùnrin ti ṣó mi. Àmọ́ láti ìgbà tí mo ti pàdé Chief Tomori ní èròǹgbà mi lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé ló ti change, because he's a very nice man. Ó dẹ̀ mọ ìkẹ́ obìnrin. Àmọ́ kò pẹ́ tí mo pàdé Chief Tomori ni mo pàdé ọmọkùnrin léyìí tó jẹ́ pé òun náà níwà tó dáa tara ẹ̀. Ẹ ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ ti find ara yín ní situation kan rí? Ẹ máa rí nǹkan kan tẹ́ fẹ́ràn tí ó ní nǹkan tó ń mú yín nínú ẹ̀ tẹ́ tọ́jú. Ẹ tún ní nǹkan míì lápá míì tí yẹn náà ń wù yín tó dẹ̀ wù yín kẹ́ tọ́jú. Léyìí tó já sí wípé ó wù yín kẹ́ tọ́jú méjèèjì. But unfortunately, agbára ò sí.
Ó máa happen.
Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ Chief Tomori àti Àbáyọ̀mí ṣe jẹ́.
Fọláṣadé, tí n bá gbọ́ ẹ yé, ó ní Chief Tomori nice ṣe gan. Lè sọ pé o nífẹ̀ẹ́ Àbáyọ̀mí. Ẹ kí wá dé tó fi hùwà tó wù sí i?
Ọ̀gá ọlọ́pàá, at a point in time, mo realize pé Àbáyọ̀mí ẹ̀yìn ojú chief ni.
Léyìí tó jẹ́ pé mo realize pé mi ò rí nǹkan náà tí Àbáyọ̀mí máa lóun fẹ́ tí chief ò ní ṣe. Èmi kẹ̀ ni mi ò bímọ fún chief yìí. Ẹ ṣé wáyé kí tèmi gbé nínú ilé yẹn bí?
Yeah. Bó ṣe rí nìyẹn.
Chief, ẹ tí gbọ́n kankan, ẹ farabalẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé Fọláṣadé fẹ́ balẹ̀ ọlá jẹ́ ni?
Ó fẹ́ bàjẹ́ kọ́, ó tẹ̀ ti bàjẹ́ ni. Ṣé rí lẹ́yìn èyí tó ṣe tí mo sọ fún yín yìí, ó tún ṣe mí. Ah, madam,
Ṣé wàá okay?
ẹ ràn
Ẹ jókòó.
ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé wàá pa?
Yes, I'm fine.
Ṣé ẹ bínú pé mo dá yín jókòó?
No, not at all. Not at all.
Thank you. Ṣé mo pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé téèyàn bá fẹ́ sọ wọ́n, èèyàn ò lè discuss wọn ní ọ́fíìsì. That's the one reason why tí mo ṣe invite you over.
Okay.
Mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí secretary to your chamber, mo pé wà very very reliable. Léyìí tí mo mọ̀ pé tó bá yẹ pé mo ní kí n bá ọ̀gá yín sọ, àǹfààní wà kí wọ́n má gbà fún mi, ọkọ má tiẹ̀ bá idea yẹn rárá. But considering the fact pé ọjọ́ orí wa ò lè yàtọ̀ síra wọn tààrà náà, ọ̀rọ̀ wa yẹra wa.
Fine, madam. Sincerely, ọ̀rọ̀ yín ò tí yé mi náà. Good, I ti make point yín. I'm the secretary to the chamber. Good, and I'm in charge of all documents. Yeah, you're right. But kí lẹ fẹ́ kí n ṣe fún yín ọ̀gá?
Ṣe rí ọ̀rọ̀ fáìlì yẹn gan-an, ibẹ̀ ni mò ń lọ. Kò wá kí ṣe gbogbo fáìlì ọ́fíìsì yín o. Ẹyọ kan péré ló kàn mí bẹ́ẹ̀, which is file ọkọ mi. Iṣẹ́ tí mo fẹ́ kẹ́ bá mi ṣe kókó. I need you to get me the file. I'll make some changes nínú will ọkọ mi. Ẹ wá bá mi dá padà. Bọ̀kẹ́ tó dá padà, ẹ máa ní láti correct nǹkan tí mo bá change tí mo bá make yẹn, ẹ máa correct ẹ nínú file yín. And you have to correct it nínú soft copy ọ̀gá yín náà. That's all.
Madam, sincerely speaking, I am, ẹ má bínú torí Ọlọ́run, mi ò ní lè ṣe. I'm a chartered secretary.
No.
I respect you a lot, and I give that to you. Sincerely, I'm a chartered secretary.
No.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè o?
Ẹ̀hún, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ẹ̀yin lẹ ń jẹ́ Ayọ̀túndé Sàlàkọ́?
Èmi ni, but ẹ jọ̀ọ́ ẹ dúró dáadáa, ẹ má dúró bí onílé, ẹ má bínú.
Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, kò ṣe ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé tí bí ilé tọ̀hún lé kún pé kó nílé púpọ̀ sùn ta, àti wípé tẹ bá invite wa, tá bá kí n bá yín lálejò, at least ẹ máa fi ṣíà lọ, wa máa jókòó, ẹ dẹ̀ máa fún wa ní jíjẹ mímu, ẹ tún wa máa wò ṣẹ̀wọ̀n pé mọ́tò lélẹ̀ kò ń ṣe ṣíà, akọni ká fi style lórí mọ́tò yìí ni. Ẹ jẹ́ ká bá nǹkan tí a bá wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀.
Okay.
Ẹ má bínú, client wa kan ló gbé iṣẹ́ kan fún yín, but at the end of the day, àgbọ̀ yes, àgbọ̀ no.
Ta ni client yín? Kò possible kó gbéṣẹ́ fún mi kí n má ṣe. I don't do that. Ta ni client yín?
Lórí ọ̀rọ̀ will Chief Tomori làṣìwà.
Oh, I see. Ah.
₦3 million tẹ́jọ́ sọ nìyí. Ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì yín ká lọ parí deal tó kù.
Well, gentlemen, ẹ má bínú. Mi ò ní interest nínú deal yẹn ni mi ò ṣe ṣe iṣẹ́ yẹn. So ẹ gbówó yín padà lọ fẹ́ tó rán yín wá. Ẹ ní mo sọ pé mi ò ṣe. Kò ń ṣe tàrífín. Mi ò dẹ̀ yájú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n ló lágídí gan. Àti wípé kò ń ṣe pé ó lágídí o, ó mọ nǹkan tó ń ṣe. Ṣọmọ ẹgbẹ́ òun náà ní àjọ ọ̀nù kan tó jẹ́ mouthspeaker ẹ̀ tó jẹ́ gẹ́gẹ́ bí agbẹnusọ, òun ló ń sọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ bá mi rewind ọ̀rọ̀ yẹn padà.
Gentlemen, Ó dá mi lójú pé ẹ̀yin méjì bẹ́ẹ̀ ṣe dúró, etí ìdùn yín o. Etí ò dùn yín.
Dákẹ́! Wá àwa ṣeré ń bì. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó lè pí ẹ jù ni pé gbé owó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, kò dẹ̀ nǹkan tó dà wá pọ̀ yẹn kò gbé jáde káwa ni ẹ máa lọ àbí kò tẹ̀lé wa níṣó.
Èyí tẹ yọ jáde ìkìlẹ̀ á fẹ́ fi ṣe.
Kí ló tún fìbọn ṣe lọ́wọ́ kan ni kò ń ṣe oúnjẹ tó bá ti dáyàn lóhùn báyìí ṣèṣe ni.
Ó tún fẹ́ pààyàn.
Chief, ẹ fọkàn yín balẹ̀. Ṣe rí nínú iṣẹ́ táwa ń ṣe yìí, àwa ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣe rí àwọn obìnrin kan wà tó máa fẹ́ nǹkan, kò sí ọ̀nà tó ń lè gbà fi wá nǹkan tó ń fẹ́ yìí. Fọláṣadé happens to be among them. Ṣẹ́dẹ̀ rí chief, èmi kọ́ lè máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tẹ́ ń wò ní gbogbo ọpẹ́ àti ìyìn. Ṣẹ́rí òun ló ní involve nínú case. Then ó tún wá introduce mi sí cook yín tó jẹ́ Gíwá.
Cook mi Gíwá.
Bẹ́ẹ̀ni, Gíwá ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Gíwá.
Sá.
Ṣó mọ̀ mi?
Mo mọ̀ ẹ́ bẹ́ẹ̀ ni mo wò.
Oh, good. Ẹ báwo ló ṣe mọ̀ mí sí?
Má like jam question kó ní ọmọ abéèrè náà mi bí mo ṣe fẹ́ mọ̀ ẹ́ rè o, ọ̀rẹ́ àbáyọ̀mí rẹ̀ jẹ́ ẹ kan náà rí lọ́ọ̀yà ọ̀gá ẹ̀mí rẹ̀ ṣiṣẹ́ òun.
No, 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 no. Ó ṣì yẹn, ó ṣì yẹn. Mi ò kì í ṣe lọ́ọ̀yà ọ̀gá. Ẹ lótìtọ́ mò ń ṣiṣẹ́ ní ọ́fíìsì lọ́ọ̀yà ọ̀gá, but mi ò kì í ṣe lọ́ọ̀yà.
Èmi ló sọ fún dídé nínú ìbá tí ń gbalẹ̀ o, kọ́ sọ́fọ̀ pa kó dáhùn, kọ́ sọ́fọ̀ láṣẹran kan, kọ́ sọ́fọ̀ kó wọ́ tọ̀lẹ́tì, èmi sọ fún dídé wọn rí lọ́ọ̀yà.
Wò ó, kò yí sì kéèyàn tó di lọ́ọ̀yà. Ẹ o so gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ ní ọ́fíìsì lọ́ọ̀yà, lọ́ọ̀yà ló pè àti ọ́fíìsì assistant. Anyway, jẹ́ ká fìyẹn tì. Mo pẹ́ fún nǹkan tó wà very very important. Kì í ṣe ọpọlọ dẹ̀ ni. Ó dẹ̀ dá mi lójú pé bí mo ṣe ń wò ẹ́, ìwọ náà á jẹ́ ọlọ́pọlọ èèyàn.
Mo ní ọpọlọ dẹ̀, mo sì ní ọpọlọ.
Okay, good.
I'm an intelligent man.
Okay, very good. Ṣé ìyàwó tuntun tí ọ̀gá yín ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn?
Rè múra dẹ̀ kí wọ́n.
Well, whatever, yeah. You understand? Mo fẹ́ kó máa ṣọ́ nínú ilé yìí. Gbogbo gbèsè nínú ilé yìí mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣọ́. Ó ṣe pàtàkì o. Ṣé yẹn sìn tó bá lé ẹkún kíchìn pé òun fẹ́ dáná, ṣọ́.
Kí n sọ.
Tó bá make a call, ṣọ́.
Kí n tún sọ yẹn náà.
Tó bá fún ọ̀gá lógún lò, ṣọ́.
Kí n tún sọ yẹn náà, kọ́ àwọn afẹ́ ṣe tìbẹ̀ ńkọ́.
Lẹ́yìn tó sick látijọ́ ẹ̀, wọ́n lè ṣe yẹn. Mi ò ṣàwádà o. Gbogbo movement ẹ̀ pátápátá nílé ẹ̀ ni kò ṣọ́. Sórí tó bá ti wá get movement ẹ̀, gbogbo ẹ̀ ni kò máa report fún mi. Ó léèyàn kan tí máa link ẹ pẹ̀lú. You understand? Wọ́n máa fún ní direct information. Ó ṣe pàtàkì nítorí pé mo fẹ́ kí ṣàsùn ẹ kó fọ́.
Ọ̀nà àti jẹ́mire yẹn o.
Tó bá feel pé kò necessary kó sọ fún mi, mo fẹ́ kí salary ẹ̀ dúró ni.
Ẹ má jọ, mi ìríṣẹ́ lépo, ẹ má jẹ́ kí ẹ jọ.
Ó ṣe pàtàkì omi ò ṣe yẹ̀yẹ́ o.
Ó ti yé mi.
Ṣó yẹ ẹ́ sìn?
Mo ẹ bá mi sọ, ó ti yé mi. Ó ti yé mi.
Àgbàlagbà dẹ̀ ni ẹ. Fúnra ẹ ní brain nǹkan tí mo bẹ́ẹ̀ sọ yìí wà láàrin èmi àti ẹ. Very important. Ṣọ́ o tó bá fẹ́ kébi pa ẹ́. Ṣùgbọ́n tó bá fẹ́ kébi pa ẹ́, má ṣọ́.
Ẹ wò ó, kébi pa mi gan, ṣẹ́nu mi má gun àyè, ẹ má yẹ kébi pa mi, ẹ jọ, ẹ jọ.
Okay, so all right.
In fact, ó ní nǹkan kan tí n fẹ́ sọ fún yín tí ò yé yín, but tó máa yé yín lẹ́nu. Ìjẹ́ mọ̀ pé Giwa is not actually Giwa, it's not Giwa, his name is Julius.
Àbúrò àti Fọláṣadé wọ́n jọ ń po kíní ẹ̀ pọ̀.
Not at all. Ṣẹ́rí, Julius happens to be, ṣẹ́rí àwọn ọlọ́pàá bá ṣe wà yìí, a máa ní informant káàkiri. A ní tailor, a ní mechanic, a ní vulcanizer, a ní cook. Ṣẹ́rí ní vicinity tí ẹ wà yẹn, Julius happens to be among the informants tó wà níbẹ̀. Ṣẹ́rí ìgbà tí Ayọ̀túndé introduce ẹ̀ sí mi, ó jẹ́ kí iṣẹ́ yẹn wà so easy. In fact, òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ yẹn.
Giwa.
Julius. Then, listen to my identity. I'm sorry, you will not be able to work with you again.
Tí n bá fẹ́ wá compensate ẹ̀ nǹkan fún tó ṣe yẹn.
Ẹ rí òun, tí bá ti rí òun.
Ìwọ náà ti tọ́mẹ́kọ̀
Olórí burúkú tí wọ́n á dáná oúnjẹ fún wa ní. Wọ́n sọ pé agbóyè gba àwọn ọlọ́pàá.
Wo bí mi náà ṣe gbọ́ rè ni o, orí ẹlẹ́dàá mi ló yọ mí kó ike mọ́ la sọ̀rọ̀ sọ.
Ẹ ó sì máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi o. Yé yé yé. Ẹ wọ́n ti ẹ̀ di pé Gíwá gan kọ́ ló kọ rẹ̀.
Julius lórúkọ rẹ̀.
Julius.
Ayé ayé nǹkan ló ṣe alami bá ṣe mú màdàmú. Àṣẹ gbogbo bó ṣe àdídé lọ́jọ́jọ́ ìgbà àjẹbúrẹ́ ẹni náà ló fi ní ọ̀nà rí àgbà sírí tó tú.
Sọrí látìgbà tí obìnrin ti wọ nílé mo ti mọ̀ pé kò ní súra kankan lára. Mo yé tirẹ̀ bí ìfìgbà kan gbà tiẹ̀ ara.
Ó kélé.
Kílẹ̀ rí.
Òkèlè.
Ẹ̀bà.
Ìbàdàn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ayé rẹ̀ yè dá sọ̀pọ̀nà la gba ayé rẹ̀. Ìwọ kó jẹ́ pé supporter club ni ọ́, kó jẹ́ ká bá ti sọ̀rọ̀ mọ̀dàmú ẹ̀ bí ọ̀sán máa gáìdì náà rè kí wàá máa support ni ọ́. Bọ́ bá ti mi gáìdì náà bẹ́ẹ̀ ni wàá máa support ni ọ́. Lọ yá yọ rẹ̀ gọ́lọ́wẹ́ lọ yọ ọ̀sọ̀ sí supporter club mọ́.
Má wo dìde ni. Last season nìyí o. Sórí àtìgbà tó ti ta player wọn báyìí mo padà ní. Èmi tẹ̀lé wọn lọ relegation. Ọlọ́run ò ní jẹ́. Ayé ìgbà kan nù. Èmi kẹ̀.
Ṣé mọ̀dàmú ti relegation rẹ̀ ni?
Division 5 ni wọ́n lọ bọ́ sí wa.
Ó yẹ kó padà síbi ọ̀tọ̀ mẹ́bọ̀. Division 5 wèrè division 5.
Ṣẹ̀rí, ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ sẹ́yìn. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin lélẹ̀ pẹ̀lú D1, ọ̀rẹ́ Ayọ̀túndé lẹ́yìn méjì. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dohun gbàgbé. And nǹkan tó tún wá ń bí ọ̀rẹ́ mi nínú jù, because mo béèrè pé why tó fi ń deny yín. Ó ní pé ńjọ́ tóun wá sílé yín, ó láwọn family yín lọ́ọ̀ nífẹ̀ẹ́ òun, ó náà dẹ̀ parọ́ olè mọ́ òun. Ó ní the same day yẹn gan lòun tún lose popsi òun. So kí lẹ feel? Then ọ̀rẹ́ mi sọ pé ẹ tí ẹ gbìyànjú láti wá òun rárá rárá. Ní nǹkan tèmi dẹ̀ ṣe investigation lé lórí tí mo mọ̀ pé ẹ̀yin àtọ̀nkù Túndé, in fact ẹ gbìyànjú ẹ wá. So ẹ jọ̀ọ́ torí tọlọ́run, girlfriend, ẹ ṣáà má bínú, má bínú torí Ọlọ́run. So that's it.
Mo bínú kẹ D1, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bàbẹ̀, má bínú. Ṣebí ọmọ Àbáyọ̀mí òun ló wà lọ́wọ́ mi.
Ẹ Tóyìn, ọmọ mi nìyí.
Ọmọ ẹ̀ ni.
Mo ń sọ náà bí mo ṣe wọlé, as in mo ń wo mú ẹ̀, mo ń wo mú ẹ̀ pé ó jọ ń bọ́ sí mi.
Nítorí ìwà táwọn fámílì ẹ̀ wù sí mi ló fà á tí mo fi ṣe nǹkan tí mo ṣe fún ẹ.
Má bínú.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Then D1, kì í ṣe pé bóyá mi ò nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n tó bá ní pé kí n mú láàárín ìwà àti Àbáyọ̀mí, mo máa mú Àbáyọ̀mí. Ìwọ náà wò ó sìn, mo ti bímọ fún un. Wọ́n dẹ̀ ní ọjà tí ọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀, má bínú sí mi.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀rẹ́ mi ò fi wá jọ Fọláṣadé. Fọláṣadé tó ń pé ó mú gbogbo nǹkan ayé, ìfẹ́ ayé, ó gbé sáyà, tó dẹ̀ mọ̀ pé níjọ́ ọjọ́ kan ohun ayé abáyé lọ.
Ó máa bá a lọ.
Dandan ni.
Ó máa bá a lọ.
So
Oh my baby.
Doyin, so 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 painful. Hmm? Well, kò sí problem. Àbáyọ̀mí, ìwọ ni máa bẹ̀, máa ní kó má bínú for the embarrassment and the harassment. Ìfẹ́, ìjà ìfẹ́ ni, ìjà ìfẹ́ la jọ ń jà, so má bínú once again. Ṣùgbọ́n.
D1, no, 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 no. You don't need to say that. If not for the harassment and the embarrassment, if not for the harassment and the embarrassment, this result will not come. Oh, ní mo bí mo ṣe nífẹ̀ẹ́ Doyin tó. I love her so much. Kò yẹ. Once again, thank you very much. I'm very grateful. You see, Iyawa, this is my baby boy. You see, I'm going to buy you. If the mommy beat you.
let's give thanks to God.
If the mommy beat you.
Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún wípé a lè jókòó báyìí pẹ̀lú ìrọ̀rùn tá à ń sọ̀rọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. The thing is, Àbáyọ̀mí, ìwọ àti Doyin, ẹ má bínú sí mi.
Sir.
Ẹ ṣe rí wà tí mo hù mà yẹn lóòótọ́, ọmọ burúkú yìí ló tì mí sọ́nà yẹn, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó náà. Tí n bá tiẹ̀ dọ̀bálẹ̀ fún gbogbo ohun tí mo ṣe fún yín kò tí ì pọ̀ jù.
Ah, Daddy, kò tó yẹn sá. Daddy, ẹ ṣé, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín àti lọ́wọ́ ọkọ mi Àbáyọ̀mí. Ọpẹ́lọpẹ́ Uncle Túndé àti ọ̀rẹ́ mi tó jẹ́ àfẹ́sọ́nà wọn.
Ó ìyàwó Ayọ̀túndé ni.
Bẹ́ẹ̀ ni sá. Yeah, àwọn ló tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, irú gathering báyìí kò bá ti máa wáyé.
Ẹ wo ohun tó yẹ kí ọ̀rẹ́ ṣe Ayọ̀túndé ṣe yẹn, bó ṣe yẹ kó ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ọjọ́ ọ̀rọ̀ ti tán, ẹ lọ mú déètì. Kò sọ̀rọ̀ mọ́, ẹ lọ mú déètì. Ẹ jẹ́ màá tiẹ̀ ṣe fún yín so that ìwọ náà ń gbọ́ ní ìwà Táyọ̀ fẹ́.
Daddy, èmi ò máa ní wàhálà tó bá ti yégùn mi ó ti yọrẹ.
Ó jẹ́ lọ bá sọ̀rọ̀ kẹ́ mú déètì bẹ́ẹ̀ kó dáa kẹ́ mú déètì kan náà ká kú ṣe papọ̀ fún gbogbo yín.
Àbí? Aha. The only condition ni pé grandson mi ibi lòun máa wà. Ní tó bá wù ẹ̀yin kẹfìrà yín ṣe.
Ah, daddy.
Yes ma.
Ẹ ṣàfẹ́ free ọ̀rẹ́ mi ṣá.
Ah, well, wá wò wọ́n gan ẹ̀lẹ́bí sí ẹ bá tún bínú ẹ̀ tún mú yẹn náà wá. Á dáa fún yín. Ẹ̀ ní ṣé tí o ẹ̀ gbogbo ibi táwa ti ṣìnà ẹ̀ ní rọ́nà yìí bá ẹ̀ ẹ̀ ṣe dáadáa tọmọtọmọ.
Ìfẹ́ ayé. Ganiu Baruwa ló ní kẹ́ fi kọ́gbọ́n. Ohun ayé abáyé lọ. Gbọ́ ohun áńgẹ́lì tí ń kọ́. Ararararara, àrékérekè àfiwọ́fíwọ́. Ìbádá kò fẹ́ mi tọkàntọkàn. Ara wáyé àbáyé lọ. Gbọ́ ohun áńgẹ́lì tí ń sọ. Ah, Fọláṣadé ìfẹ́ ayé yìí pọ̀ ju ìwọ nìkan. Òbí mi akọ́ mi yọ, ọ̀la inú kan. Ayẹyẹyẹ ìfẹ́ ayé. Yeyeyeye ìfẹ́ ayé. Oh, oh. Fẹ́mi tẹ̀bí-tẹ̀bí, fẹ́mi tọkàntọkàn, ìfẹ́ ayé. Èyí ò fẹ́ fipá gbà, ó ti pa ó ti kú. Fọláṣadé ṣe nítorí tìyẹ lọ ṣe dáyé ni. Ah, mo ní ṣòmo ayé ni. Ẹ̀rí kan nífẹ̀ẹ́, ó bá fẹ́ mi tọkàntọkàn. Olóòótọ́ kan kò ní kú sípò ìkà. Bí wọ́n ń pète pèrò Olúwa wa. A Olúwa wa, ẹ̀rí kan nífẹ̀ẹ́, ìwà lẹ́wà o. Fọláṣadé, ó bá ronúpìwàdà.